O.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ayé gbẹ̀ngbẹ̀ ẹ, etí ẹ máa kọ́kọ́ sọ fún àwọn èèyàn sìn bá a ṣe wọlé sìn. Ọ̀rọ̀ méjì ni. Alákọ̀ọ́kọ́ ni pé ṣé o sì ẹ fẹ́ dé fìlà?
Fìlà gẹ́ngẹ́.
Ẹ, lórí Ajígbọ́.
Lórí ọmọ ìjọ ni o.
Ọmọ ìjọ mímọ́.
Mo ti dọ́ ọmọ ìjọ ìyá ìjọba yìí.
Ok, now ẹ sọ fáwọn èèyàn pé a ṣì ń retí support wọn lórí donation tá a fẹ́ fún Bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Bàbá Mohbad.
A ṣì ń retí donation wọn. Nǹkan jọ àwọn tó lọ ń bùkún kan support wa. A fẹ́ kí donation yẹn ò ga, kò tí ì ga dáadáa. Ó ti tún ga díẹ̀ yàtọ̀ sí tìgbà yẹn bẹ́ẹ̀, kò tí ì ga débi tá a fẹ́ bí ta lákọ̀ọ́kọ́ tá a ṣe fún wọn yẹn. À ń fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin yẹn pé kẹjọ, ẹ̀yin tó bá yẹ pé ẹ̀yin náà ní lọ́kàn láti support lórí donation tá à ń gbà fún Bàbá Mohbad, abẹ́yìn pé kẹjọ, ẹ tètè táwọ́ sí wa.
Pátápátá. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹjọ́ kẹjọ ga dáadáa, bọ́lọ̀ ṣe bless yín mọ́ Òun náà ní kẹ́ ṣe bá wa dá sí.
Ní kánmọ́nkánmọ́.
Ìfẹ́ tẹ́ ní sí wa yẹn, ẹ bá wa transfer ẹ̀ sọ́dọ̀ Bàbá Mohbad.
sí Bàbá Mohbad.
Ìyẹn jẹ́ yọkan. Ẹ̀yin tẹ́ bá ní Access Bank account wa lọ́wọ́, òun náà lè máa lò. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní, ẹ ti rá àwọn WhatsApp wa tó ń lọ lójú screen yẹn, ẹ lò kàn bẹ̀ kẹ́ fi bá wa sọ̀rọ̀ láti béèrè fún account number. Bákan náà, àwọn tó máa ń bi wá pé báwo làwọn ṣe lè máa join program yẹn live Nǹkan tẹ́ ẹ máa ṣe, òun ṣe nǹkan tó le.
Program wa live, bẹ́ẹ̀ ni.
Ẹ kàn lọ sórí Play Store fẹ́yìn tẹ́ ń lo Android phone, ẹ lọ download QH Radio Accra. Ẹ̀yin ẹ̀ kàn ra tẹ̀ sí ibi tẹ́ bá ti click lórí Play Store yín, ẹ máa rí ibi tí search wà.
Fún àwa tá à ń lo Android.
Fún ẹ̀yin àwa náà ẹbí àmì náà ń lò, ẹ sì fi ń dẹ́rù bà mí.
Àwa tá à ń lo Android. Android yàtọ̀ sí Android alájò.
Ebi làwa náà
Bó bá ṣe pálẹ̀ lẹ́bẹ̀ẹ́, ọkàn mi máa ń lo òkè ni.
Ọlọ́mọdé kí fóònù jẹ́kẹ́jẹ́ yìí ó gbé.
Àmín.
So ẹ̀yin tẹ́ bá ń lo Android, ẹ lọ sórí Play Store, kẹ́ẹ̀kan ra search fún QH Radio Accra.
Android phone, bẹ́ẹ̀ ni.
Ẹ rí green pẹ̀lú red, òun náà fi design logo yẹn. Green and red náà fi design ẹ̀, QH Radio. Ẹ fi Accra sí lẹ́yìn o, tó ráwọn yẹn ti ń lo orúkọ wa. Àwọn fake fake QH ti pọ̀ bẹ́ẹ̀ sìn. But ẹ try kẹ́ fi QH Radio Accra.
Accra.
Ẹ ti rí green and red. For now, wọn ti copy colour yẹn. Ẹ̀hẹ́n, ó nìyẹn. Ẹ ayé gbẹ̀gbẹ̀, ẹ bá ń gba kíní yẹn, ẹ gbà kẹ́ fi àwọn èèyàn lórí screen bẹ́ẹ̀ yẹn, wọ́n á lè rí colour di yẹn. Ẹ ò ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? QH Radio, ẹ ti rí Accra to the world.
Gbangba ló jáde.
Ṣe ti rí bó ṣe rí yẹn? Ẹ̀hẹ́n. Android lélẹ̀. Ṣé ẹni bó ṣe wá wà lórí Android yẹn náà, ẹ̀yin tẹ́ ń lo iPhone, lórí App Store yín, bó ṣe wà bẹ́ẹ̀ náà nìyẹn.
App Store,
Ìyẹn nígbà yín tẹ́ bá ń lo Android, ẹ dá padà fún wọn. Ìyẹn nígbà yín tẹ́ bá ń lo iPhone, ẹ̀yin kàn máa lọ sórí App Store.
App Store, bẹ́ẹ̀ ni.
Ẹ̀ka yín náà máa lọ ṣe the same thing. QH Radio Accra, ó wà ń bẹ̀. Ẹ wá gbọ́, kò tí ì tán síbẹ̀ o. Tẹ́ bá wá fẹ́ gbọ́ wa, a máa ń ṣe program wa every day between 12 noon sí 7 p.m. Ìyẹn ni pé aago 12 ọ̀sán la máa ń bẹ̀rẹ̀, but ìyẹn wà mí pé bóyá 12 gẹ́rẹ́gẹ́ la máa ẹ lè lọ́ba ẹ kẹ́ lọ́gbọ̀n. Ìyẹn ò mí pé bóyá 12 gẹ́rẹ́gẹ́ la máa ìgbà míì ó lè jẹ́ 12:30, ó lè jẹ́ 1, ó lè jẹ́ 2 nígbà míì. So àsìkò tó bá bọ́ sí yẹn, tó bá ti di 12, ẹ kọ́kọ́ check wa. Tá a bá tí ì dé, a máa play music. Ẹ lè check padà 12:30. Ẹ jẹ́ kó máa jẹ́ 30 30 minutes kẹ́ máa check wa, torí tẹ́ bá jẹ́ tó one hour, láàrin one hour mi a lè ti parí ètò. So tẹ́ bá ti download app yẹn tán, QH Radio Accra, bóyá lórí App Store àbí lórí Play Store, tẹ́ bá ti download ẹ̀ tán, ó máa dàbí gbogbo àwọn app tó ṣẹ́kù lórí fóònù bíi WhatsApp àtàwọn Facebook.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ló ṣe click ẹ̀ báyìí.
Kẹ́ẹ̀kan click lórí ẹ̀, ẹ̀ dẹ̀ ti rí ibi tí wọ́n kọ tí play wà, ẹ̀ kàn máa tẹ play yẹn, ẹ̀ máa gbọ́ wa kìtìkìtì láàrin 12 sí 7 lálẹ́. Kẹ́ máa check wa 30 30 minutes. Bẹ́ẹ̀ ṣe lè join wa nìyẹn o. Ìyẹn náà ti lọ bẹ́ẹ̀ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀, ẹ kí àwọn aráàlú kábẹ́rẹ́ ètò.
Ẹ jẹ́ ká máa gbapá bí ká máa kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé. Àtúntìdé lórí ètò yín, ètò current affairs. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláwòrábí tó ṣọ́ wa lọ, tó tún ṣọ́ wa débi lọ́jọ́ tòní. Orí ọ̀fẹ́ rẹ̀ lákòókò rí gbà wá kí gbogbo ilé pátápátá, gbogbo etí tó ń gbọ́ wa, gbogbo ojú tó ń wò wá, gbogbo olólùfẹ́ kí ojú òde pátápátá, gbogbo olóyè láàfin pátápátá la kí pé a kú òní ọjọ́ ìṣẹ́gun. Lágbára Ọlọ́run, ìṣẹ́gun ní òmò dé bá gbogbo wa. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayé Bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó wọ́n ní tí kò bá ti pẹ́ ní ẹnìkan Ṣé ẹ mọ̀ pé ní àná, ọ̀rọ̀ kan ni a ti bẹnu tá a sọ, tá a dẹ̀ ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn pé Ọ̀rọ̀ Prime Boy.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan ìpẹ́ṣẹ́. Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ yẹn ń gbé mi lọ́kàn o. Ẹ mo ti kọrin, ọ̀rọ̀ yẹn sì ń gbé mi lọ́kàn dùn ní Aláàjì.
Ó sì wà lọ́kàn yín.
Ìyẹn fi jẹ́ ká mọ̀ bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe jẹ́.
Ṣe rí, wọ́n ní ọ̀rẹ́ nígbà ìṣòro.
Bẹ́ẹ̀ ni.
Òun gangan ni ọ̀rẹ́ òtítọ́.
Ọ̀rẹ́.
Àwọn èèyàn ní ọ̀rẹ́ tó dáa Wọ́n ní Prime Boy.
Ní Prime Boy. Bẹ́ẹ̀ ni.
Torí pé látọjọ́ tí Prime Boy ti ń sọ̀rọ̀ wípé tán bá pè òun sílé ẹjọ́ o, òun máa sọ
Òun máa sọ tẹnu òun.
Òun máa sọ gbogbo nǹkan tí òun bá mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wá rí i pé ńgbà tó dé sílé ẹjọ́, kò disappoint. Bó ṣe Bó ṣe promise.
Bó ṣe promise. Náà ló ṣe deliver.
Bẹ́ẹ̀ náà ló ṣe deliver.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
So mo rò pé yẹn náà wá sọ pé ó fa, in fact, wọ́n ló sọ pé ìgbà táwọn ti wà ní kóòtù yẹn gan làwọn èèyàn ti ń halẹ̀ mọ́ lọ́jọ́ yẹn. Ṣé ẹ sì mọ̀ pé òun gan fún rẹ̀ ẹ rí i pé lọ́jọ́ yẹn
Òun gangan dágunró ló ń gan.
Àwọn tó tẹ̀lé ń jọ náà, mo rí kan bẹ́ẹ̀ báyìí pé irúgbìn bíi tewúrẹ́ báyìí ni ọwọ́ àfunfun.
Ó wà funfun, ojú wa ń taná bíi Rolls Royce.
Orí kan tẹ pé àyè ẹ̀rìmọ̀ báyìí ni láti máa ń sọ pé lógò tó wà ní Nàìjíríà, gbìyànjú gbogbo tó bá máa gbà ẹ́, má jẹ́ ká pa ẹ́, torí tó bá ti pa ẹ́, ìwọ náà rí ti Mohbad, orí ẹ̀ la wà yìí.
Orí ẹ̀ la wà yìí.
Lóòótọ́ a máa gba justice, but èèyàn máa pòye police station gan. Èèyàn máa pòye police station gan. Má jẹ́ kí sórí táìmù tó bá ti jẹ́ kán pa ẹ́ yẹn, ẹni tó fẹ́ pa ẹ́, ìwọ gan try kó má jẹ́ kó pa ẹ́. Ṣùgbọ́n tó bá fi lè pa ẹ́ tán, tó wá rò pé àwọn family á lọ fẹjọ́ sùn ọlọ́pàá, even kò jẹ́ ìlú tó ti ń tẹ̀lé òfin gan, bọ́lọ́pàá monitor nǹkan, ẹjọ́ yẹn máa ń gùn.
Ó máa gùn díẹ̀.
Mi mọ olórin tán sọ pé wọ́n pa pé after 27 years tán ti pa náà tó ṣe mú àwọn tó pa.
Tupac.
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 Ẹ imagine ọmọ tí ó ń tàn gan bí kò wà lọ́mọ ọ̀sẹ̀ kan gbà yẹn, ọmọ gá ti marry kan tó mẹ́ni tó pa bàbá ẹ̀. Ṣe mọ̀ kí náà fẹ́ ṣe fún ọmọ táìmù yẹn? So tó bá dé ibi tá a ti máa mọ́rọ̀ nìyẹn. Ẹ jẹ́ ká lè jò wá, ẹ jẹ́ kí bàbá, ẹ jẹ́ kí bàbá Ẹ jẹ́ kí bàbá máa wọlé bọ̀.
Ká máa wọlé bọ̀.
Ẹ rà bàbá, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tó gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín pé alálejò nílé agodo, ṣé ní ta bá ń sọ̀rọ̀ nípa àṣà àti ṣe Yorùbá, a gbọ́dọ̀ jẹ́ ó parun rárá. A gbọ́dọ̀ jẹ́ kí àṣà àti ṣe Yorùbá ó parun. Bíbélì yín ní ká fi ti Késárì fún Késárì.
Ká fi tolúwa fọlúwa.
Ìyẹn ni pé tolúwa wà fọlúwa bí ká dẹ̀ fi ti ṣé Késárì náà ni.
Késàrì yẹn wá ṣe èso àṣà àti ìṣe ni o.
Ṣáṣà àti ṣe ni.
Àṣà ni o.
Ok.
Àṣà àti ìṣe.
Ok, so ẹ dẹ̀ pé mo sọ kinní kan lórí ètò ìjọ kan pé àmì èṣù gan wọn tijú láti fira wọn hàn mọ́ sí. Ṣé wọ́n ṣe àjọ̀dún àwọn ọmọ èṣù? Wọ́n ní kò sí síta bó ṣe sọ nìyẹn. Bí àwa tá a jẹ́ Muslim bá a ṣe máa ń sọdún iléyá, tójú ó tì wá láti pẹran iléyá, Christian ń sọdún Kérésìmesì, àbí káàtì ẹ̀ sọ pé New Year àyè gbogbo wa lájọ ń ṣe yẹn. But àwọn èṣù wá rò pé kí ló dé tí Muslim àti Christian ṣe lè mọ́ fẹ́ jẹ àwọn máyé, àfikàn jáde tán o. Níta àwọn èṣù làwọn ń bọ̀, àwọn náà wá ti ní
Ọjọ́ tó ń sọdún wọn.
Èṣù dé, ojú ò tì wọ́n láti sọ pé ọmọ èṣù làwọn. Wọ́n nítorí pé ojú tẹ̀yìn fi ń wó èṣù ó yàtọ̀ sí bí àwọn ṣe rí. Àwọn kan tiẹ̀ ní rọ́ọ̀ asàrà fún àwọn kan Jésù ò ní, wọ́n ní bẹ́ẹ̀ pé Jésù dọ̀la, bẹ́ẹ̀ pàdánù dọ̀la, ọmọ èṣù làwọn, èṣù làwọn ń tẹ̀lé. Ibi tí mò ń lọ ni pé àwọn oníṣègùn ìbílẹ̀ oríṣiríṣi ni wọ́n. Iṣẹ́ tó ní kálukú wọn dẹ̀ gbé dání ó yàtọ̀. Bàbá tẹ̀ ń wò lórí ìwòran yìí náà, oníṣègùn ìbílẹ̀ làwọn náà. Mo mọ̀ pé ẹ̀yin fáǹsì wa, oríṣiríṣi lẹ ti try, lẹ ti dánwò. La fi máa ń sọ fún yín gbà míì gan pé tá a bá rí ẹni tó jẹ́ pé ẹ patronize ẹ̀, ó ṣe nǹkan tí ò dáa fún yín, ẹ jọ̀ọ́, ẹ rí pé ẹ fi tó wa létí, torí pé ọlọ́rọ̀ àbètí dìde. Tá a bá polówó èèyàn, a polówó ẹni yẹn gẹ́gẹ́ bí èèyàn táwa mọ̀ wọ́n sí. Ṣé ẹ pé àlẹ́ mọ̀ pé èèyàn burúkú lẹ́nìkan káwa polówó onítọ̀, èèyàn dáadáa la mọ̀ wọ́n sí ló jẹ́ ká polówó wọn. Tá a bá wá, mo ti rí ẹnìkan tí wọ́n fẹ́ jọ ẹnìkan sùn mí, inú mi dẹ̀ dùn, bàbá yẹn lè jẹ́rìí sí bí mo ṣe bá wọn dá sí immediately, ọ̀rọ̀ yẹn dẹ̀ solve. Ṣùgbọ́n tí ò bá sọ fún wa pé nǹkan kan ṣẹlẹ̀, àní mọ̀. Bàbá, ẹ bá mi súnmọ́ microphone yẹn dáadáa, ẹ bá ń gbẹnu sí microphone yẹn dáadáa, ẹ kí àwọn ará lé.
Ẹ káàsán o.
Ẹ bá ń gbóhùn sókè.
Ẹ káàárọ̀, ẹ̀yin èèyàn mi nílé tóko.
Gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi káàkiri gbogbo àgbáyé, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́.
Àmín.
Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ ní wò sùnsùn jórùmúrùmú, ẹ ní ya wèrè wèrè ní yẹ́bẹ̀, wèrè ò ní yà yín. Ẹ ní gbòkú ọmọ sí lọ́lá àwọn ìyá mi àpàkẹ́ àṣàkẹ́ Àlàkẹ́ àfíjẹlẹ tí ń wọ sálúbàtà dẹ, tí ń ya ojú ọ̀run fàràfàrà, àwọn afàìfẹ́lẹ́ lẹ́dìí ẹ̀sìn gbódìdẹ lọ́wọ́ ẹni, àwọn arógbá aṣọ mákànlẹ̀, àwọn abìyẹ́gẹ̀rẹ̀ bí pẹ́pẹ́yẹ. Nǹkan táyé ò fún yín, wọn ò ní béè lọ́wọ́ yín. Àwọn afíjọ ẹni tí ń mọmi ní kàlókàló, wọn ò ní fọ́ yín lójú inú, ẹ ní fọ́ lójú ìta. Èdùmàrè ó ṣàánú gbogbo wa. Ẹ̀lẹ́ olóòtú.
Ẹ ṣeun bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀lẹ́.
Ọ̀rọ̀ kan bẹ tèmi àti yín sọ kó tó di pé ẹ wọlé sórí ètò yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń sọ kinní kan fún mi, ẹ ní nǹkan tó dá yín lójú ni pé gbogbo tó bá ti ń jẹ́ ìṣòro tó bá ti lọ́wọ́ ayé nú, ẹ ní káwọn èèyàn ò pè yín.
Bẹ́ẹ̀ni. Kàn pè mí lẹ́yìn ètò àbí kàn pè mí ká sọ̀rọ̀ báyìí.
Mo wá ń sọ fún yín, mo ní oríṣiríṣi yẹn láti gbé wá síbí
Ẹ sọ bẹ́ẹ̀.
tó jẹ́ pé iṣẹ́ ìṣègùn yìí náà ni wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ṣàlàyé kinní kan, ibẹ̀ mo ti afẹ́rẹ́ pọ̀rọ̀ yín fẹ́ yàtọ̀ díẹ̀. Ẹ lọ́rọ̀ iṣẹ́ ìṣègùn tẹ̀ ń ṣe, ẹ ló dàbí kéèyàn lọ sí hospital ìjọba ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹni ṣe mo mọ̀ pé department oríṣiríṣi ló wà ń bẹ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà.
Ibi tí wọ́n ti ń gbẹ̀bí ẹni tó máa bímọ, ẹni ó yàtọ̀ síbi tí wọ́n ti ń to eegun ẹni tó bá kán lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ láwọn èèyàn tó jẹ́ pé malaria ló mú wọn,
Ẹni tó rí bá ń fọ́ ò gbọ́dọ̀ lóògùn onírúurú.
Ẹni kò gbọ́dọ̀ lògùn lórí wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹni pé nǹkan tẹ́ ẹ mọ̀ tó dá yín lójú ni pé tó bá ti jẹ́ ṣòro tó lọ́wọ́ ayé nú, káwọn èèyàn ó pè yín.
Bẹ́ẹ̀ni. Kàn pè mí.
Kó tó di pé màá bí yín pé kí gangan ló máa ń fa bí ìṣòro ṣe máa ń wọnú ayé èèyàn, ẹ kàn bá mi fún wọn nọ́mbà tó jẹ́ pé ẹ bá tiẹ̀ fẹ́ fọ̀rọ̀ ara ẹ̀ lọ yín, nọ́mbà wo ló lè pè yín sí?
Nọ́mbà mi lélẹ́yìn: +23353725677 3, +2335272567753, +233 53 72 56 77 3.
3.
Bẹ́ẹ̀ni.
Ẹ yá tó gbé lẹ́ẹ̀kan sí.
+233 53 72 56 77 3.
+233 53 72 56 77 3. Ẹ pè lẹ́ẹ̀kan sí kí á tó kú láàrin yẹn.
+233 53 72 56 77 3.
+233 53 72 56 77 3. Ẹ sọ fún mi, ẹni pé ọwọ́ dáàdi ilẹ̀ ti jogún iṣẹ́ ìṣègùn ìbílẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Báwo tí ẹ lè sọ díẹ̀ fún wa nípa ara yín àti bí ẹ ṣe kọ́ṣẹ́ ìlọ́wọ́ dáàdi yín?
Mo kéré díẹ̀ ńgbà náà tó jẹ́ pé àwa máa ń ṣeré pa ni. Bàbá tó bí mi lọ́mọ jẹ́ àràbà fún gbogbo ìlú kan ni, pàápàá jùlọ ìyá tó bí àwa lọ́mọ, bí ká sọ pé aláǹgànná ni. Bàbá wa ló wò dàgbà, ló wo ìyá wa tí wọ́n fi padà fẹ́ tó fi bí àwa lọ́mọ. Nígbà tó bá ti ń ṣiṣẹ́ tá à ń sọ yìí gbà yẹn, èmi ò sábà fojú sí i, mi máa ń fi ń ṣeré ni. Bàbá sì máa jí mi wá dìde, ọkùnrin nìyẹn, fojú síṣẹ́ ìtòrọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ ni. Ìdí nìyí tí mo ṣe fojú sí, tí mo ṣe mọ̀ ọ́. Òdú dẹ̀ ni mí, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ nídìí iṣẹ́ tí mò ń sọ yìí. A ti ṣe fáwọn èèyàn lóríṣiríṣi tán ti dúpẹ́. Táwọn èèyàn gbìyànjú wò lórí ètò yìí, tó bá di ètò tó ń bọ̀, kí wọ́n padà wá jábọ̀.
Kán fún mi. Kán gbìyànjú yín wò.
Wọ́n gbìyànjú mi wò.
Ṣé pé kán má rò pé bóyá àwọn ti pe ẹnìkan tẹ́lẹ̀ o, àwọn ti polówó ẹnìkan tẹ́lẹ̀ o.
Àwọn kan Béèyàn bá ní ìjù tóyìnbó ń pè ní fibroid, ẹ jẹ́ kán pè mí lẹ́yìn ètò, màá ṣàlàyé bá ń ṣe rìn fún wọn. Béèyàn bá ń kú wárápá, ẹni bá ń wo oníwárápá yìí gbowó lọ́wọ́ yàn, á sọ̀nà tá a tọ̀ ni. Aláǹgànná ni o, ẹ jẹ́ wọ́n pè mí. Àbí èèyàn bá bímọ tó jẹ́ abirùn, kì í ṣe ọmọ tó ń gbé dànù, ẹ jẹ́ kán gbé yọjú sí mi, á tọ́jú rẹ̀.
Àti gbogbo nǹkan.
Gbogbo nǹkan tó bá ti ń jẹ́ ìṣòro.
Ẹni tó bá ti jẹ́ ìṣòro tó jẹ́ pé ọwọ́ ẹ mo tó ní mo bá sọ kinní kan, ẹni tó bá ti jẹ́ pé wọ́n bímọ kinní yẹn o, tó jẹ́ pé ń gbòó délé ayé tán ló wá rí pé òun ní problem, ẹnì kan pè yín.
Ìṣòro. Tọ́wọ́ ayé. Bẹ́ẹ̀ ni. ló bá Bẹ́ẹ̀ ni. Kó pè mí, ó sì rátúnṣe.
Tó ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ á dán bàbá wò gẹ́gẹ́ bí bàbá ṣe sọ. Wọ́n ní department táwọn dì mú Nínú iṣẹ́ ìṣègùn wọn ló yàtọ̀. Ẹ jẹ́ á dán bàbá wò, ká wo ohun tí wọ́n lè ṣe. Wọ́n lẹ́yìn yẹn lè máa fún mi lábọ̀ irú èèyàn táwọn jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ kàn bá ń tún nọ́mbà yín pè lẹ́ẹ̀mejì sí.
+233.
+233.
53.
53.
72.
72.
56.
56.
77.
77.
3.
3. Ẹ tún pè lẹ́ẹ̀kan sí sá.
+233.
+233.
53.
53.
72.
72.
56.
56.
77.
77.
3.
3. Kí ló máa ń fa problem gan tí máa ń fa ogun wọlé sínú ayé yẹn?
Ẹ ṣe olóòtú. Ṣé ẹ rí ilé ayé tá a wà yìí?
Ẹ bá ń gbóhùn sókè díẹ̀.
Ilé ayé tá a wà yìí, àfọwọ́bà fílẹ̀ lásán ni.
Ok.
Ẹ rí ẹlòmíín wà, ìdílé ibi tí wọ́n ti bí ìyá tó bí lọ́mọ, ó lè jẹ́ alágbára ni.
Ok.
Kó ti máa ń ṣàwọn àgbàlagbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan ti jọ máa kọ́wọ́ máa kọ́wọ́, kó wá tásìkò tó yẹ kó ń dájọ́. Ṣé ń gbọ́? Tó yẹ kó ìyá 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 ẹ̀ ó ti ṣàwọ̀ ẹgbẹ́.
Ní ó lè jẹ́ pé ìyá tó bí àbí ìyá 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 lókè lọ́hùn-ún. Ok.
Àsìkò tó yẹ kó ń fi ẹran lẹ̀, wọn ò fẹ́ fi lẹ̀. Ẹran tó dẹ̀ ti dárúkọ ẹ̀ táwọn ìyá ti gbọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa da òǹtọ̀hún láàmú.
Ok.
Ẹ rí, wọ́n á máa lé síbí, wọ́n á máa lé sọ́hùn.
Bí ìgbà tí èèyàn ń dájọ́ nílé ayé ń bí náà ni tó wá gbàjọ tán, o ti fowó ralẹ̀ àbò fi ra mọ́tò, ó wá kú pé kó máa san àjọ lọ.
Àjọ náà ni tó wá sọ pé òun fẹ́ dá tiẹ̀. Bẹ́ẹ̀ ni, ayé á bẹ̀rẹ̀ sí ní dà láàmú. Ayé má dà wá láàmú.
Gbígbà yẹn gbọ́, gbígbà tí yẹn gbọ́ owó gbọ́múlé láńtà nìyẹn, wọ́n á dá yẹn láàmú.
Bẹ́ẹ̀ ni, ìṣòro méjì táyé sì fi ń dàyàn láàmú.
Ok.
Ẹ rí, ìṣòro àkọ́kọ́, ẹni táwọn ìyá mi Àpàkẹ́ Àṣàkẹ́ Àlàkẹ́ tó bá fìyẹ́ gbá lójú, onítọ̀hún ìyẹn ni wọ́n ń pè ní stroke. Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu ẹ̀ tó yẹ kó sọ, kò ní lè sọ̀rọ̀ torí wọ́n ti gbóhùn lẹ́nu ẹ̀.
Ok. Ok.
Àwọn ayé ti gbóhùn lẹ́nu ẹ̀. Ọ̀rọ̀ á wù láti sọ ṣùgbọ́n kò lè sọ̀rọ̀ mọ́. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, tó bá fìyẹ́ gbàyàn lójú, ojú nìmọ́ lára, onítọ̀hún ò padà ríran mọ́ láyé. Ṣùgbọ́n tá a bá tún padà sọ́dọ̀ wọn, tá a bá lọ bẹ̀ wọ́n, tá a bá ké sí wọn, ó ṣeé ṣe wọ́n ṣíjú àánú wò wá.
Ẹlòmíì máa ń ní stroke.
Bẹ́ẹ̀ ni,
Ṣé ìṣòro náà ni?
ìṣòro ni, ìṣòro ni, ìṣòro ni, ìṣòro ńlá tó ti lè mẹ́mi lọ sí ni.
Ní kí ẹlòmíì ní stroke,
Iṣẹ́ àwọn ìyá mi ẹlẹ́yẹ ni. Wọ́n máa ń rán síyàn ni.
wọ́n máa ń ràn síyàn ni.
Bẹ́ẹ̀ ni, àrán sí ni, wọ́n á rán síyàn ni. Ayé má rán ọfà burúkú sí wa, ọfà ni. Tó bá ta ọfà fún èèyàn, kò sẹ́ni tọ́fà wọn lè mú.
Bàbá, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin àgbàlagbà lẹ máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n.
Bẹ́ẹ̀ ni, kágbọ̀n. Bẹ́ẹ̀ ni,
Ìgbà míì gan téèyàn bá ti sọ̀rọ̀ jù gan, olúwẹ̀ ò ní rántí nǹkan míì tó fẹ́ sọ mọ́.
bẹ́ẹ̀ ni,
Ìtí mo fẹ́ ni pé ẹni káwọn èèyàn ò dán yín wò.
bẹ́ẹ̀ ni olótùú.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀yin àgbà tí ẹni dán wò ló bí yọkẹrẹ.
Òun ló bí ìyá ọ̀kẹ́rẹ́, wọ́n á sì bá bẹ́ẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á dán bàbá wò. Fẹ́yìn tẹ́ ẹ bá ní spiritual problem ni o, ẹni tí nǹkan kan bá ṣe, ẹ má pè wọ́n o.
Bẹ́ẹ̀ ni,
Ẹni tó bá jẹ́ pé nǹkan kan ń ṣe tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ó ń dùn yín, wọ́n ní lóòótọ́ ẹ lè ti lọ káàkiri.
bẹ́ẹ̀ ni.
Bàbá ní kẹ́ ẹ dán àwọn wò. Ẹ bá mi tún nọ́mbà yín pè lẹ́ẹ̀mejì sí kí nǹkan yọ̀ǹda yín.
Ọ̀dà.
Ẹ bá tún nọ́mbà yín pè.
+233 53 72
+233 53 72
56 77 3.
56 77 3.
+233 53 72 56 77 3.
+233 53 72 56 77 3. Tó bàbá, ẹ bá ń dákọ ẹlẹ́kùnrẹ́rẹ́ ká yọ̀ǹda yín.
Ifátòkunbọ̀ lórúkọ mi, ọmọ àràbà gbámúgbámú.
Ẹ ṣeun bàbá.
Ẹlẹ, ẹ ṣeun olóòtú, ẹ pẹ̀lẹ́.
Tó a máa rí yín bá o. Ẹ ṣeun sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì.
Ayé gbẹ̀ngbẹ̀ àwọn èèyàn ń ó ṣeé ṣe ká tó parí ètò, ó ṣeé ṣe ká tó parí ètò kí Prime Boy padà bá wa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Ok. Láti fi ọkàn àwọn èèyàn balẹ̀.
Ìgbà tó náà fi máa pè mí sí, ẹ ti mọ̀ pé ọwọ́ àárọ̀ yẹn ojú oorun ni mo máa wà, so mo ti rí miss call tiẹ̀ náà rẹpẹtẹ, so but mo mọ̀ pé tá a bá fi máa parí ètò, ẹ máa bá àwọn yẹn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Kí n tó máa sọ̀rọ̀, kémi náà kọ́kọ́ gba pàbí kí n kí àlejò wípé bàbá ẹ kú ẹ káàbọ̀. Mo kí gbogbo ilé pátápátá. Bó tiẹ̀ jẹ́ pé a ti bẹ̀rẹ̀ ètò náà nìyẹn látàrí pé pẹ̀lú àlejò tí Alhaji Quadri tí wọ́n ti fọ̀rọ̀ wá lẹ́nu wò látàrí gbogbo ohun tí wọ́n lè ṣe látàrí pé Gbogbo ogun tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá bá ń dojú kọ, bẹ́ẹ̀ ni Ọlọ́run bá òkè ló ń wo ẹ̀dá sàn, ṣùgbọ́n àwọn kan ní Ọlọ́run bá òkè gbé agbára lé lọ́wọ́ láti wo ẹ̀dá sàn. Ìyẹn ni pé bàbá tí wọ́n gbé wá, bàbá tó kójú òṣùwọ̀n ni. Ìyẹn ni pé ẹ kàn sí bàbá pẹ̀lú ẹ̀rọ tí wọ́n fi sí orí afẹ́fẹ́ kí ẹ bá wọn sọ̀rọ̀. Ọlọ́run bá òkè yóò wo gbogbo wa sàn. Látàrí ètò tí a tún gbé wa lọ́jọ́ ọ̀tọ̀ ní látàrí ọ̀rọ̀ Prime Boy, gbogbo tá a sọ lánàá látàrí wípé gbogbo ohun tó ṣẹlẹ̀ sí i, gbogbo bá a ṣe gbọ́ wípé wọ́n àtàkì Prime Boy, bẹ́ẹ̀ náà gbogbo wa la mọ̀ wípé bí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí ni. Ìyẹn ni pé ibi tó bá ti di pé wọ́n ti ń wá òótọ́ jáde lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, irú nǹkan tí a máa máa rí ni. Mo sọ lórí ètò lánàá wípé kò ya èmi lẹ́nu pé a gbọ́ kó àtàkì Prime Boy, ṣùgbọ́n ó kàn yà mí lẹ́nu pé ó pẹ́ kán tó àtàkì ẹ̀ ni, torí èmi ti dúró de pé after.
Òun náà ni mo bá sọ̀rọ̀ Yóò bá tẹ́ ẹ lò ló yà mí lẹ́nu.
Kò yà mí lẹ́nu pé wọ́n àtàkì Prime Boy, ṣùgbọ́n ó kàn yà mí lẹ́nu pé ó pẹ́.
Ẹ̀yin fẹ́ kó tètè àtàkì.
Àti kóòtù ni.
Lẹ́yìn tí rò pé
àti ilé ẹjọ́ lèmi ti rò pé àbó ṣe ń lọ lé o.
Ẹ̀ka.
Pé wọ́n máa bá a lálejò.
Òun náà ni mo bá sọ̀rọ̀.
Wọ́n wá rí i pé àwọn eruku tó ń gan kó wọ court pé ah no, atẹ́gùn fẹ́ sí díẹ̀.
Ó sì máa bá a sọ̀rọ̀ bóyá anytime, ó lè jó ni, ó lè jọ́la.
Inú àwọn yẹn kọ́kọ́ dùn pé Ẹ ti bá sọ̀rọ̀.
Òun náà ni òun náà ni mo bá sọ̀rọ̀ yẹn. Ó ní mo bá sọ̀rọ̀ yẹn. Ó ní ọlọ́pàá máa ṣe dáadáa, wọn ò ní ṣe dáadáa. Ó ní wọ́n ní kó ń ṣàlọ́ report ní police station, kóun lọ kọ statement. Máa ń bi léèrè pé ibo náà ti attack, sígbà tó ń bọ̀ láti kóòtù ni. Ó ní kóòtù yẹn gan lòun ti ń rí sign bọ̀, bóyá torí àwọn Aláyà gidigba tó náà kó lọ.
táwọn jọ rìn.
Ó ti yé yín, mo rò pé yẹn náà fi rò pé kó mọ̀ di bí ariwo ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó lóun wá lọ record ní studio, òun ló narrate fún mi lọ yẹn, but ariwo pọ̀ níbi tó wà. Ó lóun lọ record ní studio ni. Ó lóun dẹ̀ máa ń láì kó máa ṣe sàrà. Ó ní bá ṣe wá ń lọ, àwọn wà nínú traffic, wọ́n dẹ̀ súnmọ́ bígbà tí àwọn bá bíyànlá tó fẹ́ tọrọ owó. Owó lòun ní kóun náà bá ṣe ná ọgá owó òun nìyẹn.
Láti inú mọ́tò.
Ó ní fact, ó lọ fà gan, ó lọ lọ yọ̀. Ó ní ọ̀dọ́ bí nǹkan tẹ́yìn náà sọ, òun náà repeat ẹ̀. Ó lóun tiẹ̀ mọ̀ pé ọjọ́ kóòtù yẹn kọ́ ló máa jẹ́. Ó ní màá rí i pé tó ń bá ń rìn, ó ṣèyàn bíi mẹ́ta mẹ́rin kan máa tẹ̀ lọ.
Àwọn jọ ń rìn níbẹ̀.
Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní tóun rò débi ọ̀rọ̀ yẹn náà ni pé wòlíì tí bá ń gbàdúrà fún wèrè kò ní díjú. Ṣé ẹ̀gbọ́n ọ̀rọ̀ lè yíwọ́?
Ogun òdó lásán.
Tí wòlíì bá fi ń gbàdúrà fún wèrè tó wá díjú, polúwa gbọ́ tó ti díjú lọ kó tó mọ̀, ọ̀rọ̀ lè bẹ̀yìn yọ.
Tó bá ń gbọ́dọ̀ fún rasta gan, kò ní díjú. A lè sọ.
Wọ́n ti pa fídíò tó. Ẹ̀yin yẹn wa, lóòótọ́ ni pé asọ́lànà pé à ń confirm bóyá lóòótọ́ ni àbí lóòótọ́ kọ́, ṣùgbọ́n confirmation yẹn tí Prime Boy jẹ́ ká mọ̀ ní pé lóòótọ́ ni wọ́n attack.
Bẹ́ẹ̀ni. Inú àwọn èèyàn àti ẹ̀dùn ẹ ti ẹ̀rí bá sọ̀rọ̀.
Ẹ wá jẹ́ ká mú Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó ní pé lóòótọ́ ó ló pọ̀ díẹ̀, but àlàáfíà ló ń wà, ló lálàáfíà ló wà. Mo ní sí ò di oúnjẹ lọ́wọ́? Olóyún kò di oúnjẹ. Ó ní kódà ẹgbẹ́ àwọn sáà tí mo rí owó oúnjẹ lọ́wọ́. Mo ló ti tán, ó tiẹ̀ lẹ́nu tó fi lè béèrè owó oúnjẹ yẹn, ó tẹ̀ mí lọ́rùn tó. Ẹ wá jẹ́ àmú láti bẹ̀. Ìsìn tá a ti confirm pé wọ́n attack, ọ̀nà wo là á tọ̀ báyìí lórí ọ̀rọ̀ yìí tó fi jẹ́ pé àwọn tó jẹ́ àwọn amòòkùnṣìkà lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí, gbogbo ọ̀nà ni wọ́n ṣà ń gbà kó má sí ìdájọ́? Ṣùgbọ́n Prime Boy tó ń sọ kinní kan, ó ní ǹjẹ́ mo mọ̀ pé bó ṣe rí kó le tó, ó ní bá tó pé òun lọ́jọ́ mi, òun tó wá sọ èyí tó ṣẹ́kù. Ó lóun ti ta tán pé torí tẹ́ bá wo ní kíní DP ẹ̀, kíní Shehu Ibrahim ló gbé bẹ́ẹ̀, kò fi fọ́tò tiẹ̀ ṣé fọ́tò kan nú àwọn ànábí Ọlọ́run yẹn ló fi bẹ́ẹ̀.
Ọlọ́run á dẹ̀ máa dáàbò bò.
Ó sì mọ́ sábà fi tẹ̀sùn bá kọrùn. Ó ní so òun lè mú nǹkan o, ṣùgbọ́n òun ìfọlọ́run lẹ̀ tó ayé gbẹ̀ngbẹ̀. Kí làwa sọ pẹ̀lú gbogbo irúfẹ́ nǹkan báyìí tó jẹ́ pé bíi ká ṣá pa ẹnu àwọn tó ń sọ̀rọ̀ mọ́, ká má jẹ́ ká sọ̀rọ̀, ká ṣá máa pa wọ́n lẹ́nu mọ́? Ibo la fẹ́ bàjá yìí? Ibo la fẹ́ bàjá báyìí lórílẹ̀ Nàìjíríà?
Bẹ́ẹ̀ ni, bá a ṣe máa ń gbàdúrà pé kórílẹ̀-èdè Nàìjíríà dáa, kórílẹ̀-èdè Nàìjíríà dáa, kọ́lọ́n bá wa yí orílẹ̀-èdè Nàìjíríà padà.
Ǹjẹ́ pẹ̀lú ohun tí àwọn tó ń darí wa tí wọ́n ń ṣe, ǹjẹ́ ṣé orílẹ̀-èdè Nàìjíríà lè yí padà? Àwọn ìbéèrè tó yẹ ká máa bẹ̀rẹ̀ wa nìyẹn, torí ọ̀tọ̀ ni pé ká máa gbàdúrà wípé ẹ̀ńtàrí òòyà kọ́lọ́mbà àwòsàn nígbà tí aláìsàn bá wá lóògùn kọ́, báwo lára ẹ ṣe fẹ́ yá? A máa burú sí ní bẹ́ẹ̀ lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà rí. Nígbà tá a bá ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà pé kọ́lọ́mbà wa tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe, fáwọn tó bá wá jẹ́ olórí wa tó jẹ́ pé wọn à lè sọ òótọ́, tó bá tó wá dé pé àwọn kan fẹ́ sọ tòótọ́, ṣé bára ẹ ní àwọn ọ̀dọ́ tá à ń sọ wípé àwọn ọ̀dọ́ wa ni wọ́n ń fún àwọn olórí wa láàyè tí wọ́n fi ń dà wá ń dàkúdà, ṣé bí ara ẹ̀ náà tún ní ìgbọ́dọ̀ ló jáde tó tún fẹ́ sọ tòótọ́ yìí, wọ́n tún ń lépa ẹ̀mí ẹ̀.
Ọ̀dọ́ náà wọ́n tún wá rán sọ̀dọ̀.
Wọ́n tún ń lépa ẹ̀mí ẹ̀. Ìwọ ọ̀dọ́ tó ń rán pé kó lọ pààyàn tán sanwó fún ẹ, ìwọ rántí ọjọ́ ọ̀lẹ́pọ̀dọ̀ ni ìwọ náà pé wọ́n tán rán kó lọ pààyàn, wọ́n tẹ̀ pé àṣírí ó ń tán, àṣírí ń bẹ lọ́wọ́ tiẹ̀ tó fi lọ pààyàn, pé wọ́n á padà pàwọ́ náà ni. Bẹ́ẹ̀ ni, pé wọ́n á padà pa ìwọ náà ni.
Pàṣán tó fi na ìyáálé, ó túmọ̀ sí pé orí àjà ló wà fún ìyàwó.
In fact, Alhaji, bí ẹ ṣe kọ́kọ́ sọ́ngbà ká tó bẹ̀rẹ̀ tó yẹ pé ká yin Prime Boy, akíkanjú ni Prime Boy, ká gbóríyìn fún Prime Boy. Èmi mọ̀ dájú wípé àwọn òbí Prime Boy, àwọn ẹbí Prime Boy gan, wọ́n á ti máa sọ fún Prime Boy pé wá o, bí ọ̀rọ̀ tó ẹ sọ nínú ètò lánàá wípé àwọn òbí Prime Boy gan, wọ́n á ti máa sọ pé wá, ẹni tó jẹ́ ìyá Mohbad gan tó bí gan kò béèrè tó pọ̀ mẹ́ o, kò béèrè justice fọ́mẹ́ o, èyí tó péré ẹ̀ níyàwó kò béèrè justice fọ́mẹ́, bẹ́ẹ̀dẹ̀ náà ń ṣe kiri, báwo tiẹ̀ ṣe jẹ́?
Tóbi ẹni tó dẹ̀ pé rẹ̀ ìyàwó ẹni tó dẹ̀ pé rẹ̀ ìyàwó.
Ṣùgbọ́n Prime Boy, Alhaji, iṣẹ́ rí àwọn ọ̀rẹ́ kan tó jẹ́ pé ọ̀rẹ́ tó máa ń ju ọmọ ìyá lọ ni o. Àwọn kankan wà tí ó lè jẹ́ tí Mohbad ti ṣe fún Prime Boy, tí Prime Boy tó ń fi eléyìí tó fi ń dá padà fún lọ́jọ́ tòní, tí ó lè má hàn sí ẹnìkankan.
Prime Boy dẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ rí. Ó ní true Mohbad Ó tiẹ̀ sọ àwọn kan, ó ní true Mohbad lòun fi ń láǹfààní àti jókòó ti àwọn big boys, àwọn big men. Ó níbi tí òun ò lágbára pé òun ò tiẹ̀ lè sún mẹ́nu géètì wọn, ó ní influence Mohbad òun fi ń jókòó ti àwọn èèyàn ńláńlá.
Ló ń ṣe ń débẹ̀. So àwọn nǹkan tí Prime Boy náà ń rò nìyẹn, látàrí pé ó mọ̀ọ́re. Kì í ṣe pé Spending ò mọ̀ọ́re o, ẹ mẹ́jẹ̀ ká wo Spending bí èèyàn burúkú o, Alhaji.
Ó ṣe ìwọ̀nba tó lè ṣe.
Kì í pé Spending ò mọ̀ọ́re, ibi tí Spending gan sọ̀rọ̀ dé, tí bá ṣe pé à níjọba.
Ó mú pásì yẹn sílẹ̀ ni.
Alhaji, à níjọba ó ti Ọ̀rọ̀ Alhaji, ọ̀rọ̀ Spending gan tún wá le ju ọ̀rọ̀ Prime Boy lọ.
Ọ̀rọ̀ ẹ tiẹ̀ wá clean. Ó clean gan, ó níbi tó ń lè sọ dérè ṣé ẹni tẹ́ bá fẹ́ mọ èyí tó ṣẹ́kù.
Ṣe bọ́rọ̀ Prime Boy òun ò sọ̀rọ̀ débi pé òun bá wọn délé.
Ẹ pè àdúrà wá. Bẹ́ẹ̀ ni.
Èyí tó ṣẹlẹ̀ ẹnu mọ́tò ní ṣó lòun sọ.
Lòun sọ àtìgbà tí wọ́n ń lọ.
Àgbà tá ń lọ, àtọ̀rọ̀ tí Mohbad sọ pé ó sọ pé ọmọ yìí gan òun ò rò bọ́ mu òun ni.
Torí pé gbà tí wọ́n ń lọ ló sọ yẹn.
Bọ̀rọ̀ tí ọ̀rọ̀ tí Spending mú sílẹ̀ gan ló wá le jù.
Lásìkò tí wọ́n wà lé.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yẹn ló wá le jù, ṣùgbọ́n ìyẹn tó fi attack Prime Boy kò ju látàrí pé ọ̀rọ̀ tí Mohbad bá discuss nínú ilé tí Wùmí ti gbọ́ sí ọ̀rọ̀ yẹn, olóṣèlú pé Wùmí bá wọn lọ sí show tó bá wọn lọ.
Wọ́n láti pé wọ́n ti ń threaten ẹ̀ tipẹ́ pé agbọ́pò ń lọ kóòtù, tó bá sọ̀rọ̀ ìyá rẹ̀ wá kò sí tẹ́sí òun sọ̀rọ̀. Wọ́n ní kódà àti ẹ̀rẹ́ tó sọ pé wò òun díjú òun lajú, tó bá ọ̀nà ní ẹ mọ̀ wulẹ̀ díjú bẹ́ẹ̀ wulẹ̀ lajú òun ó sọ bẹ́ẹ̀ díjú òun wá sọ tó ń sọ.
Alhaji, kí ló dé tí ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ alẹ́, kí ló dé tí Mohbad fi invite Prime Boy sílé? Sílé ẹ̀ látàrí pé Prime Boy ti rí lójú ayé òun pé ìyàwó ti da òun, àbúrò ti da òun nínú ìṣesí wọn, ìyá tó bí òun lọ́mọ ti da òun.
Ìyẹn náà lọ̀rọ̀ tó jáde tù.
Ó dẹ̀ mọ̀ wípé bàbá àwọn ò ní access láti wá sínú ilé yẹn láì ṣe pé Wùmí gba bàbá òun láyè kó wá, torí pé Wùmí ní agbára nulẹ̀ yẹn ju Mohbad lọ. So ẹni tó mọ̀ pé kó lè gbàbọ̀dé fóun náà ní Prime Boy. Ó ti mọ̀ pé lójú ayé òun, lẹ́yìn ayé òun, Prime Boy ò lè gbàbọ̀dé fóun, ló ṣe fi gbogbo ọ̀rọ̀ lọ Prime Boy. Kì í ṣe pé Spending ò ṣe wọn tó lè ṣe, ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Spending ti jẹ́ kó yé wọn pé bó ṣe ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ ní, ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ nú ilé, bó ṣe gbẹ́mìí mì, ẹbí àdúrà tó jábúrò ẹ̀.
Nítorí ẹ̀kọ́ ọlọ́pàá ṣe ni pé wá.
Ibẹ̀ làwọn ọlọ́pàá wa, àwọn ìjọba wa ò ti ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Àdúrà wọ́n ní hàn wọ́n ní bó ṣe dijọ́ kejì tí Spending sọ̀rọ̀ yẹn, wọ́n níbi tó parí pásì yẹn sí, Wọ́n níbi ilẹ̀ ṣe mọ́ ẹ̀ka àdúrà wa sọ gbọ́ nǹkan tí Spending sọ lánàá. Ó níbi tó tán sí ẹ̀ka bí ẹ léèrè. Wọ́n lọ ẹ̀ka mú àdúrà jọ kejì.
Bẹ́ẹ̀ ni.
Àgbọ̀n kankan.
Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ wọ́n àṣẹ bẹ́ẹ̀. Ká má ṣe gbàgbé ọ̀rọ̀ tí ìkan lára àwọn kọ́lá ti sọ lánàá, mọ́mí wa Mrs Antonia.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní pé àwọn ọmọ ọ̀gá ọlọ́pàá kan tó ti pẹ́, àwọn wá pè wọ́n ipe pẹ̀lú báyìí báyìí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ló dé tí wọ́n lè ṣe lè tí wọ́n lè ṣe tọ̀? Wọ́n lẹ́ni ẹ sọ wípé ìyẹn táwọn olórí bá sọ, sorry, táwọn olórí bá sọ làwọn máa ṣe. Kí ló dé táwọn olórí wa ò wá ṣe dáadáa? Ṣáwọn olórí gbàgbé pé àwọn ti bímọ ni? Ẹ jẹ́ ká wo analysis tí Ọ̀túnba fi sílẹ̀ lánàá, Mr Abdullahi, nípa ọ̀rọ̀ ẹ̀ tó gbé lọ sí court. Tó bá jẹ́ Nàìjíríà ni, wọ́n á ti gba ẹni ẹsẹ̀ wọn, bí ìyàwó àtọmọ́ bá kú dànù kan kú dànù.
Àgàgà tó bá ti àfẹ́ kó bá rẹ̀, kó wá máa sọ fún wọn pé Tẹ lóòótọ́, kó wá máa sọ fún wọn pé tẹ bá fìyà jẹun abẹ́ tí òun mọ́lé, ìyá máa jẹ ìyàwó àtọmọ wọn á ní ìyàwó àtọmọ tí àbí ìyàwó tàwọn.
Arọ ọmọ òyà. Jẹun.
Ó ní ìyàwó tàwọn
Àwọn nǹkan tó wá sọ ni wọ́n ní àìmọ̀ ìyà tó ń jẹ́yàn ní street, wọ́n á tì mọ́lé. Ṣùgbọ́n látàrí pé àwọn ìjọba wa wọ́n àfìfẹ́ darí wa, a dẹ̀ ń dìbò fún wọn. Ṣé kò better kò jẹ́ wípé ká tiẹ̀ mọ́ ní ìjọba gan lórílẹ̀‐èdè Nàìjíríà ni? Torí kí ni ìtumọ̀ ẹ̀pa níjọba tí àárò òótọ́ lò? Ọ̀rọ̀ tí Prime Boy sọ tó di wàhálà, ó ti fi yé wa wípé àwọn ọ̀dọ́ ṣetán láti sọ tòótọ́. Àwọn ìjọba tá a ní náà ti gbáwó èṣù wọ̀ ni wọ́n lójú àánú ọmọ aráyé. Bẹ́ẹ̀ ni, Alhaji.
A jẹ́ pé ẹ jẹ́ àyọjú sáwọn ará ilé.
Inú mi dẹ̀ dùn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní Prime Boy sọ wípé wọ́n tún pé oníkọ́ọ̀tì lọ́la.
Ó lóun tún máa wá.
Òun tún máa wá.
In fact, ó yẹ ká kí àwọn òbí ẹ̀ tí wọ́n takú pé ìwọ ọmọ yìí gbọ́rọ̀ Ibrahim, kí ló dé tó gbọ́rọ̀? A ti ṣojú òpó lẹ́fẹ̀ẹ́ yàrá lé láti jẹ́ pé kẹjẹ́ àjọ sọ ọ̀rọ̀ kan tàbí méjì lórí pé a ti confirm ẹ̀ pé lóòótọ́ ni. Gbogbo àná là ń sọ pé a gbọ́ pé wọ́n attack ẹ̀. In fact, belief tèmi tiẹ̀ ní pé bóyá tí Prime Boy bá sọ̀rọ̀, kó kàn sọ pé à rumour ni o, àbí pé fake news ni. Ó ní ó lọ fà gan. Ó ní in fact òun
Àwọn ìjọba wa, àwọn ni wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
ó lóun dúpẹ́ lọ́wọ́ Ó lóun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hello ma.
Ẹ káàsán.
Grandma wa fún gbogbo Great Britain.
Wọ́n bẹ́ẹ̀ ni o, the Great Britain.
Àmọ́ àwọn Amẹ́ríkà pọ̀ jù yín lọ láàárọ̀ yìí o, grandma.
United Kingdom.
Àwọn Amẹ́ríkà pọ̀ jù yín lọ láàárọ̀ yìí o.
Ẹ má worry, ẹ má worry. Ṣé àmọ́ bá ṣe ń gba nǹkan lọ́wọ́ wọn, a máa gbẹ̀tọ́ wa padà lọ́wọ́ wọn. Ẹ ṣe ayé bọ̀bọ̀, ayé máa tì, ayé gbàngbà.
Mo kí yín mà.
Mo kí yín o.
Yes ma.
Uncle Jídé Babs, mo kẹ́yìn náà.
Gbogbo ilé ń kí yín mà.
Olórí láàfin ọ̀kan láwọn.
Gbogbo ilé ń kí yín mà.
Gbogbo ilé o, ẹ ṣe.
Yes ma.
God bless you.
Yes ma.
Ẹ kú àtàárọ̀.
Yes ma.
Kò ní rẹ̀yìn adẹ̀kú òjò yìí torójò ń ràn UK.
Àwọn tẹ̀ dábàá.
Ah, kò tí ì débí o.
Iṣẹ́ òkú jó. Tójò ń rọ̀ ní.
Ẹ má jẹ́ òde bí o.
Grandma, ẹ̀jọ̀ ẹ má jò, grandma, ẹ má jò débi ẹ̀jọ̀.
Náà ó ń bọ̀, omi yálé ní ti yín. Omi yálé ní ti yín máa jẹ́. Àgbàlá yọ ṣọ́ọ̀bù. Ẹ ṣe gan, á tù wá lára.
Àmín.
God bless you.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ ìlú wa yẹn, tá a bá ti ń sọ̀rọ̀ ẹ́, á dàbí pé à ń ṣépè fún Nàìjíríà, á ṣépè. Tá a bá ń sọ̀rọ̀, àwọn èèyàn á ní àfẹ́ torí pé àwa wà níbi tó dáa ni. Kò rí bẹ́ẹ̀. Bí mo dẹ̀ ṣe sọ ní àná àbíjẹta, àjò lè dàbí ilé. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
But tí ẹ bá wọ́n ní òkèlè gbígbẹ ó sàn ju òkèlè téèyàn fi jẹ wàrà tó fi yẹ gbogbo ẹ̀ lọ.
Tó ń tàlàfíà.
Tẹ bá jókèlè gbígbẹ, tọkùnrin yín balẹ̀, tí kò sẹ́ni tó ń lé yín, táwọn ọmọ yín lọ sí school, táwọn grandchildren yín lọ sí school, tó ń padà là fúnra ara wọn, tó ń mú bọ́ọ̀sì, ṣe wọ́n pé better ju ká máa jẹ ẹran ọ̀yà tí wàhálà ìpayín kéke wà.
Bẹ́ẹ̀ni.
So ó máa better ká kú jókòó síbi tá a wà títí tí Ọlọ́run máa fi bá wa ru gbogbo àwọn oníṣẹ́ ibi location 9 tó máa bá wa fi ru gbogbo wọn kúrò. So bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe rí yìí, Aláàjì, ẹ̀ èmi ò ń purọ́ fún yàn o. Bínú mi bá ṣe rí, wọ́n ní bínú bá ṣe rí lóbi ṣe yàn, bínú bá ṣe rí lèmi ṣe máa ń báyàn sọ̀rọ̀. Mi ì purọ́ fún yàn. Bẹ́ẹ̀ ṣe rí mi yìí, mi lọ́rẹ̀ẹ́ tó pọ̀. Lẹ́yìn kí n lọ sí church, tá a bá ṣe meeting, women's meeting, àbá ní conference, ó tán. Níbi iṣẹ́ gan-an, nígbà tí mo ṣe wà lẹ́nu iṣẹ́, àwọn òyìnbó yẹn, wọ́n mọ̀ mí. Lot of them, wọ́n máa sọ pé, "I want to be your friend." Màá ní, "Okay, ẹ jẹ́ ká jẹ́ friend níbi iṣẹ́. Tá a bá ti kúrò níbi iṣẹ́, ó ti parí nìyẹn, chapter yẹn nìyẹn." Because ṣẹ́rí bí mo ṣe wà yẹ́, Alájí, àwọn ọ̀rẹ́ máa ń dà mí gan-an torí pé mo máa ń finú tán wọn.
Ọkọ mi náà dẹ̀ máa ń sọ pé ìwọ ń tiẹ̀ tó bá ti ríyàn báyìí, ó ti believe gbogbo nǹkan tó bá ti sọ fẹ́ báyìí, ó ti believe ẹ̀. That is me. Ṣe understand? Torí náà mo máa make sure pé mo keep ara mi síra mi because mi ò kí like kéèyàn hurt mi. Ṣó yé yín? So tí n bá wá mọ̀ yìí pé máa lọ sí ibì kan tọkàn mi ò ní balẹ̀, ṣé mi wà ní better kí n jókòó síbi tí mo wà? So torí ẹ̀ lèmi ṣe máa ń sọ wípé ìlú yẹn kì í ṣe pé àfẹ́ kò dáa. Aláàjì, gbogbo àwọn tó ń gbọ́ mi tó ń wà lábẹ́ umbrella KH Radio tá à ń gbọ́ ti Ghana yìí, kì í ṣe pé àfẹ́ kí Nàìjíríà ṣe rí. Ní church wa, a máa ń dìídì gbàdúrà fún gbogbo Áfíríkà. Nàìjíríà la máa fi ṣe àkọ́kọ́, àá fi Great Britain, gbogbo àwọn olórí, àwọn tó ń darí wa, àá fi wọ́n ṣàdúrà. Gbogbo wọn la máa ń pray fún. Bó ẹ jẹ́ kí n bí yín nìkan kan. Èmi kúrò ní Nàìjíríà 76 ni mo decide pé mo fẹ́ máa kúrò díẹ̀díẹ̀. Mo wá kúrò ní 77 completely. Ẹ bá mi ka 76, 77 nísìnyí. Ẹ jọ, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ bá mi kà. Ọmọ tí mo bí gan, ó ti bímọ, ó ti marry, ó ti bímọ. And kí n tó kúrò Nàìjíríà, wọ́n ní Nàìjíríà máa dà. And 40 years in wilderness, Nàìjíríà ò tí ordinary iná àti ìní, ordinary omi kò sí, ordinary security kò sí.
Ah.
Ṣé mo kọ́ wọ́n ti lọ gbéyàn nìbàdàn? Bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, wọ́n wọnú lé ní láti lọ rù wọ́n. Tẹ́ bá rí adúrú yẹn tán ní kọ́ wá san. So tábà wá sọ pé Nàìjíríà ò lè da, àwọn èèyàn kan máa bú wa, wọn là ń ṣépè. Á ṣépè wọn lójú tó bá máa bá ní kalẹ́ kò ń tààrọ̀ ṣépè. Tí Nàìjíríà bá máa dọ́yẹ ká ti máa rí fìrífìrí ẹ̀. Ìgbà tẹ́mi délùú yìí ní fẹ́rẹ́ finally ní 77, ilé tí tá à ń gbé kò sí central heating níbẹ̀.
Agan ni Great Britain.
Wọ́n dẹ̀ promise àní coal la fi máa ń heat ilé. Tí n bá tí ibi tí mo kó wá yìí, outside outskirt London ni, because mo like environment ibẹ̀ yẹn. Tó yẹ yín, ìgbà tí mo wà ní central London, Golders Green ni mò ń gbé. Golders Green, ilé àwọn parents mi wà. Tá a bá ní ká wá síbi tí mo wà yín sìn, choo-choo train la máa ń mú. Ẹ mọ̀ kan pé tó ń pè ní choo-choo train, train onígi, a máa sùn, a máa jí nínú ẹ̀. Ìsìn tí ibi tí mo wà, within 2 hours tí n bá mú fast train, mo ti dé central London. Ẹ jọ, bí England ṣe wà ní 5 years ago kọ́ ló wà ń sìn. Wọ́n improve. So kí ló wá ṣe àwa tèmi ti kúrò ní Nàìjíríà ní bí over 40 years ago, tó yẹ pé iná tí ò sí? Ọmọ tí mo bí ń gbà tó sọ pé NEPA did well, ọmọ yẹn ti marry, ó ti bímọ, and up till now àtún nínú. Ẹ wá ló máa da. Ibo ló ti fẹ́ da? Ẹ sọ fún mi, ibo ló ti fẹ́ da? Kò lè dá. Mi ì ṣépè. Tó bá máa dá, ti dá. Tó bá máa dá, wọn ní pààyàn sínú ilé. Tá a dẹ̀ ti ń pariwo látijọ́ yìí, kó má lọ sínú ilé yẹn, kó má lọ board ẹ̀ up. Ẹ rí i pé all the time ni máa ń pariwo mọ́, ni máa ń pariwo aláàjì all the time ni máa nǹkan tí n bá rí bíbà máa sọ sí yín pé ẹ wò ó, wọ́n pààyàn ní bíbà. Ẹ gbọ́n nǹkan táwọn ọlọ́pàá sọ, ẹ wo fídíò ó wà lórí YouTube, ẹ lọ wò wọn. Mo dẹ̀ sọ, mo ní kí àwọn ọlọ́pàá Nàìjíríà, tó bá yẹ pé wọn ò ní that intelligence, kọ́ máa watch Crime Watch UK.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rù máa ń ṣe nísìn tẹ́lẹ̀ máa ń wò bọ́ tí sì mi ò kí ń lè wò mọ́, torí wọ́n sọ fún yín pé tí ẹ̀rù bá ń bà yẹn, máa wò ó, máa wo Crime Watch UK dáadáa, ẹ̀ kọ́gbọ́n bẹ̀. So àwa wá kí la wá forí ṣe ẹjọ́ torí Ọlọ́run? Gbogbo owó tó yẹ kó fi túlù ṣe, ẹ wò, tó bá yẹ pé ìlú yẹn máa da, ẹ̀mí nígbà àsìkò dá púpọ̀, tó bá yẹ pé ìlú yẹn máa da, aláàjì, tó bá yẹ pé a stupid nílùú yẹn, tó bá yẹ pé àwọn olórí wa wọn mọ̀ nǹkan tó ń ṣe, báwo lẹ ṣe máa kó owó nílùú tí ò develop, tẹ máa wá kó lọ sílùú tó ti develop? Is that not craziness? Is that not foolishness? Ìlú wo develop o, ẹ̀dẹ̀ ń kó owó ìlú tí ò develop, ẹ̀dẹ̀ ń kó lọ sílùú tó ti develop. Interest tó wà lórí owó yẹn làwọn fi wá lọ fi maintain ìlú wọn. Is that not craziness? Ẹ̀dẹ̀ sọ pé ìlú yẹn máa da. Ṣó máa da? Ó máa da ní ó máa da ní na God sabi, na God sabi. Ìyàwó Jonathan, ẹ wá dúró hòtẹ́ẹ̀lì tóun nìkan kọ́, gbogbo wọn mansion mansion náà ń kọ́, wọn ò dẹ̀ lè sojú yàrá kan lọ. Ilé olóṣó náà ń kọ́. Ṣó máa da nìyẹn? Ṣó máa da náà ti pààyàn tá a ti ń pariwo pé ẹ bá wọn justice fún wọn lẹ̀, àti plead, àti bú wọn, àti ṣe gbogbo ẹ̀. Ṣó máa da? No, up to today bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, wọ́n tún gbé fake result wá fún wa.
Autopsy.
Wọ́n ti gbé fake autopsy wá fún wa kó mo lọ ṣe DNA. Up to today, adẹ̀ níjọba aníjòyè alọ́ba nínú ìlú, wọn ò ṣe nǹkan kan sí ẹ̀dẹ̀ ló máa da. Ṣé ó dìgbà tó bá wipe gbogbo wa off tó lóṣẹ̀ tó máa da, kó wá kó àwọn gòdògòdò wá síbẹ̀, àwọn èèyàn wọn kó máa gbé bẹ̀? Èmi sọ fún yín ní wákàtí pé Nàìjíríà ò lè dá. Tí Nàìjíríà bá máa da, ó yẹ ká ti lórí tí mo báyìí. Tí Nàìjíríà bá máa da, ó yẹ ká ti lórí ẹ bá mi ṣe.
Tí Nàìjíríà bá máa dá, ó yẹ ká ti rí lórí Jùmọ̀kẹ́. Tí Nàìjíríà bá máa dá, ó yẹ ká ti lè rí lórí Tolú Arówójolú àbí kí lórúkọ ẹ̀, the intelligent girl tán pa, wọ́n pa gẹ́ yẹn dànù ni. Tí Nàìjíríà bá máa dá, ìgbà tó pa Délé Gíwá, ó yẹ ká ti rí. Tí Nàìjíríà bá máa dá, ìgbà tó pa Saro-Wiwa, ó yẹ ká ti rí. Bọ́lá Ìgè, wọ́n bọ́ǹbù ẹ̀ dànù. Nàìjíríà ò dẹ̀ tí da títí dìsìn. Ẹ̀dẹ̀ sọ pé máa da. Ẹ̀jọ̀ ṣégbà wo ló máa da? Nígbà tí n bá di bàbá, tí n bá di bàbá di bàbá, àbí kí ni Òṣùpá fi kọrin? Ẹ Nàìjíríà go better, e go better. Ṣé orí go better la máa wà? Mo pe lẹ́sìn, wọ́n ní agolo gàrí, wọ́n ní ₦250 agolo gàrí kékeré.
Èló ní tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà?
A ní go better, e go better. Rice ń sì torí iléyà ń bọ̀, torí mo wá ní ìdílé Muslim, wọ́n ní rice ti di 85,000, minimum wage kẹrẹ is 40,000. Is that not craziness? Ṣé àwọn arábí máa rọrùn wọ̀ ṣá?
30 tiẹ̀ ní wọ́n pín minimum wage.
Ṣé ọmọ rọrùn wọ̀, aláàjì?
30,000 ní wọ́n pín minimum.
Ẹ ṣé ọmọ rọrùn wọ̀?
Ah, iná máa kún o, kápẹ́ náà wà lọ́rùn o.
Nàìjíríà kò kí lẹ sọ sà?
Ẹ ṣàlàyé fún wọn.
Kí lẹ sọ, aláàjì?
Wọ́n sọ pé iná máa kún, gbogbo àwọn ìjọba máa wọ iná.
Ìjọba, in fact, ó ṣí géètì lẹ̀ fún wọn ni. Ó ṣí géètì lẹ̀ fún wọn ni, honestly.
Ah, ah.
Ó ṣí géètì lẹ̀ fún wọn ni.
Torí inú lè gbà wọ́n.
Ìlú yẹn ti bàjẹ́. Tinubu, President Tinubu kò lè túnṣe. Buhari ti mọ nǹkan tó ṣe sílẹ̀ kó tó lọ. Ẹ wo gbogbo bó ṣe rí. Ẹ wo gbogbo the giant of Nigeria. Ordinary test fọmọ wọn ò lè ṣe. Wọ́n tún purọ́, wọn lọ gbé lọ sí Amẹ́ríkà. Ó yẹ kí Amẹ́ríkà dìde sí kó wá sùn wọn wípé ẹ̀ wọ́n bá àwọn lórúkọ jẹ́. Ó yẹ kí wọ́n wá. So nípa ti Prime Boy, àdúrà làwọn máa fi tì í. Àwọn máa fàdúrà tì ní pé nǹkan kò ẹ dẹ̀ jẹ́ ká hashtag gbogbo àti Tinubu ni o, àti Sanwó-Olú ni o, àti ọba ni o, pé nǹkan kò gbọdọ̀ ṣe Prime Boy o. Òkè tó bá jẹ́ pé gbogbo àwọn ọba tá à ń darúkọ yìí, tó bá jẹ́ pé wọn ò ní ọwọ́ níbẹ̀, kí ló wá lé nínú justice fún pọ́wọ́ pààyàn? Ó mú sàtìlẹ́yìn nǹkan tá à ń sọ yìí. Kí ló lé nínú aláàjì? Kọ́ gbé àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ síta. Bákan kan náà ṣe lọ mú Nnamdi Kanu.
Bẹ́ẹ̀ ni, ó dà pé Kẹ́ńyà nàná ti mú gbà yẹn.
Bákan kan náà ṣe lọ mú. Kẹ́nyà náà ti mú, and he's a British citizen. Bákan kan náà ṣe bọ́nà ṣe bọ́ǹdù chief, kí lórúkọ ẹ̀, bàbá, kí lórúkọ ẹ̀, chief, n tẹ̀ ti gbàgbé orúkọ wọn, orúkọ wọn sápamọ́ lórí táwọn chief justice Yorùbá Nation.
Sunday Igboho.
Chief Sunday Igboho.
Sunday Igboho. Bẹ́ẹ̀ni.
Bákan kan náà ṣe kọ́ náà ṣe mú wọn tán lọ tán fojú wọn fọ́ wọn kínní. So kí ló wá lè tán wá lè mú àwọn tó pààyàn? Wọ́n dé, àwọn èèyàn dẹ̀ rìn káàkiri, wọ́n tún àwọn èèyàn tún gbéra wọn wá sí police station, ẹ̀rí nǹkan kan ṣe sí.
Ẹ ṣeun, grandma.
Ọlọ́run adájọ́ o.
Àmì, grandma.
Ọlọ́run adájọ́. So Prime Boy, a máa gbàdúrà fún ẹ̀, nǹkan kan ò ní ṣe é
Ẹ ṣeun. Àmín.
Àmín, àmín.
lágbára Olúwa. Say the truth, say the truth, the truth will set you free. Kò sí kankan anybody tó bá lóun fẹ́ gbọ́wọ́ sókè, wọ́n máa fọwọ́ nọra wọn ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọmọ ló máa kú mọ́ wọn lójú. Mi ṣe pé o, àdúrà ni o.
Ah.
So ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀. God bless you.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
Àdúrà tó dáa. Ẹ̀lú, ẹ káàsán látàkọ́ àbísà ẹ̀dùn mẹ́.
Hello.
Ẹ káàsán sà.
Ẹ máa káàsán bẹ́ẹ̀.
Ẹ ṣeun sà. Apá abúlé tí ń pè wáyé sà.
Kú iṣẹ́ Bàbá God, torí iṣẹ́ Ọlọ́run náà la máa pe irú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí.
Bẹ́ẹ̀ ni, ìbá ṣe ń jẹ́ṣẹ́ Ọlọ́run ti wà lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run á dẹ̀ máa fún yín lókun àtagbára.
Àmì sà. Apá abúlé wà dádì tẹ́ tí ń pè wá.
UK ni mo ti ń pè.
Torí mo rí pé ẹ̀yin ò sínú regular caller.
Bẹ́ẹ̀ni, I'm one of your ardent listener.
Àwọn silent wọn.
But ó wù mí léni láti come out. Ẹ̀kọ̀ọ̀kan mo máa ń try láti respond lórí WhatsApp, but nothing seems to be coming out of there. So I decided, okay, let me come out of my shell now. You know, ẹ kú gbogbo ẹ kú bó ti rí.
Okay sir.
Ẹ ṣeun sà.
So Ọlọ́run á kún yín lọ́wọ́ ṣiṣẹ́ o.
Àmín sir.
Àmì, dádì.
Kí n tó dá lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, màá kọ́kọ́ sọ nǹkan kan tí mo fẹ́ wa gbogbo àwa QH radio listener family and every other one ká fi sọ́kàn.
Ok. Ok.
Nítòótọ́, ikú Mohbad ó dùn ènìyàn, ó dùn wá. Mi ì dẹ̀ ní fẹ́ kí anybody kó wò pé bóyá ohun tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ fi sọ pé mo gbọ́n ju anybody lọ. Mm-mm. Kò sẹ́ni tó gbọ́n, Ọlọ́run ló gbọ́n ju gbogbo ènìyàn lọ.
Ok. Ok. Ok.
Ṣùgbọ́n àwọn àkíyèsí kọ̀ọ̀kan wà tí mo fẹ́ mú jáde so that kí gbogbo wa kíyèsí. Òun náà ni wípé bí mo ṣe sọ, lóòótọ́ ikú Mohbad wá, ó dùn gbogbo ènìyàn, ṣùgbọ́n we need to control our emotion when we respond to the situation or the question or the issue you want us to. Ó bẹ̀rẹ̀ láti inú radio station lọ́dọ̀ yín títí dọ́dọ̀ àwa náà tá à ń dá sí. Ìdí tí mo dẹ̀ ṣe sọ ni pé we are misconstruing one thing, gbogbo wa la dẹ̀ ń ṣe. Òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ wa believe wípé Fálànà ló ní coroner inquest.
Okay.
No, no.
Capital bí small letter, sir?
Ẹgbàá capital ni mo sọ bẹ́ẹ̀. Capital letter.
Capital no nìyẹn.
Ẹgbàá bẹ́ẹ̀.
Okay.
Yes, it is true. Falana might took it upon himself to write to the state government to raise a coroner inquest. But it does not mean wípé Falana ló ní. No, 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 no. Everybody ká gbogbo alákàwé tó kódà ẹ lè Google ẹ̀ gan. Coroner inquest is an old time kíní táwọn ìjọba fi ń investigate ikú ẹni tí ó bá wà suspicious. Gbogbo àwọn tá a dẹ̀ wà nílùú òyìnbó la dẹ̀ mọ̀ wípé wọn kì í release òkú ní any hospital or anywhere until the coroner office tó bá certify pé yes, irú òkú bẹ́ẹ̀ lè lọ, àbí wọ́n lè lọ sí kọ́ńtẹ̀ tó lè gbé fún undertakers. Ẹ lọ Google ẹ̀ kẹ́ get nǹkan tí mò ń sọ.
Okay, sir.
So nítorí Fálànà ló kọ̀wé kò mí pé Fálànà ló ní. Coroner inquest is a due process of which ibi tó yẹ kí gbogbo wa wá dojú àdúrà kọ ni pé lẹ́yìn ìgbà tó ń bá ṣe gbogbo investigation wọn tán, definitely wọ́n ń padà lọ sí court. Court náà ti máa lọ parí gbogbo ẹ̀. Tó ti yé yín?
Okay.
Àwọn adájọ́ àti àwọn tó máa bó ṣe jury náà fẹ́ kó jọ níbẹ̀ so that kí Ọlọ́run kó fún ara ẹ̀ gba àkóso ká lè rí justice tá à ń wá, of which mo dẹ̀ gbàgbọ́ pé a ti rí, nítorí pé pẹ̀lú antecedents, gbogbo àwọn nǹkan tá a ti ń gbọ́ tí wọ́n ti ń sọ, ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọrúkọ Ọlọ́run tì í. Ó sì padà bọ̀ wá, a sì ń padà bọ̀ wá gba justice tá à ń wá.
Àmín.
Nítorí nínú gbogbo tí sọ̀kalẹ̀ fún ara wọn, wọ́n ti ń kọ́ ara wọn lẹ́sẹ̀.
Fúnrara wọn náà.
Ẹ pé ẹgbà o, pé wọ́n ní pé Wùnmí yẹn, ẹ lọ tú dànù.
Okay.
Everybody ẹ ń gbọ́ mi lénìí, ẹ lọ tú dànù pé wọ́n ní pé Wùnmí yẹn, ẹ gbàgbé ẹ. Reason ni pé ó sì dìgbà tí gbogbo investigation bá kún tán, tán bá lọ kólẹ̀ sí ibi tí mo dẹ̀ tún fẹ́ kí gbogbo wa tún ti wo issue tó wà nílẹ̀ ni pé ẹ jọ, kí ni system tó wà ní Nàìjíríà tí ò wà bastardize? So ìdí tẹ́ fi rí irú coroner whatever tó ń ṣe tó oríṣiríṣi mọ̀gòmọ́gò tẹ́ ń rí, even ọlọ́pàá gan ṣe bọ́lọ́pàá là ń sọ ń sìn, ọlọ́pàá gan ń gba rìbá, ọlọ́pàá ń ṣe mọ̀nàmọ́ná, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Àdúrà wa ni pé ṣe rí gbogbo system yẹn bó ṣe ń lọ yìí, kọlọ́run fúnra ara ẹ̀ kó gba àkóso fúnra ara wọn, kán fúnra ara wọn tí okùn bọ́ra wọn lọ́rùn, tọ́lẹ̀ tí ń ti bọ́ra wọn lọ́rùn anyway. At least àṣà ti rí gbogbo àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ ń sìn. Ok, why tí lẹ́yìn ìgbà tí nǹkan tẹ́ ti ṣe tán, tó tún láti lọ attack Prime Boy, ara yẹn lójú ara wọn, wọ́n rò para wọn ń ṣe dáadáa ní. In fact, wọ́n tún bu ẹyin iná sórí ara wọn ni, torí gbogbo wọn yẹn ló tún máa padà jáde ní court ní gbogbo ẹ̀, you understand? And it's not giving them any accolade, but rather it's giving them bad records. So àdúrà tèmi ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa, gbogbo QH Radio, ká fàdúrà ran àwọn tó wà nídìí kínní yìí lọ́wọ́ pé look, kọ́lọ́n kó fúnra rẹ̀ gba àkóso bó ṣe ń gbà á lọ yìí, ká tètè rí Ìyanu kó lè ṣẹlẹ̀.
Okay.
Ẹ má bínú Ẹ pé mi ìdárúkọ ara mi torí ìlú mọ̀ ni tí n bá sọ bẹ̀rẹ̀, ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ kàn fi sí Brother Sam, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun. Ó dáadáa Ẹ ṣé gan dáadé.
Ọlọ́run á gbàdúrà wa.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé sà. Ó tún wà bẹ́ẹ̀. Ok.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ̀lú, ẹ káàsán o.
Hello, ẹ káàsán sà.
Ẹ màmá káàsán.
Ẹ rọra sà, Jagun ló ń sọ̀rọ̀ sà.
Jagun rèé.
Radio.
Jagun gbogbo QH Radio.
Jagun ni ẹ bàbá.
Olórí ogun ò gbọdọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀.
Ọ̀nà jagunjagun ló ń bọ̀, ẹ̀rú bàbá wọn ni ìjáyà ni. Ẹ rọra sà. Mo dẹ̀ kí àyè bọ̀bọ̀, mo kí everybody nínú agodo mẹ́.
Ẹ ṣeun.
Mo kì í sà.
Mo dẹ̀ kí àwọn family QH Radio, mo kí everybody, mo kí màmá, mo kí bàbá.
Ẹ ṣeun.
Mo káwọn brother, mo káwọn sister. Jẹ́rí nǹkan tẹ́ gbé wá lọ́sàn-án yìí lórí ọ̀rọ̀ Prime Boy tán attack. Ẹ sà, jẹ́rí ẹ àní kúfọ́ tayọ̀ ṣẹ́gẹ̀t, àní kúfọ́ tayọ̀. Prime Boy gangan gangan fún ara ẹ̀, ẹ sà, èmi ò lè parọ́ fún yín, Prime Boy gangan fún ara ẹ̀, ó ń fi rẹ̀ ṣeré. Ṣé get me, sir?
À ń gbọ́.
Thank you. Prime Boy fún ara ẹ̀, ó ń fi ara ẹ̀ ṣeré. Prime Boy, ó mọ situation tí ọ̀rọ̀ yìí wà, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ get me now? Ó dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó kọjá nǹkan tá a lè máa fi ọwọ́ yẹpẹrẹ mú. Ṣé ẹ get me bẹ́ẹ̀? Ó wá sí court, ìwọ ló mọ̀ pé nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ìwọ ni target àwọn people yìí, ìwọ ni target tẹ̀. So because wọn ò fẹ́ kó sọ̀rọ̀ àtijọ́ tó dẹ̀ ti lọ sit, wọn ò gbà ẹ́ láyè kó sọ̀rọ̀.
Kó sọ̀rọ̀,
Wọ́n wá fún ẹ ní opportunity, thank you, wọ́n wá fún ẹ ní opportunity láti sọ̀rọ̀ ní ọjọ́ yẹn, ó sọ̀rọ̀. Then kó o tó sọ̀rọ̀, wọ́n ti ń fún ẹ ní threatening, but ó jẹ́ kó máa yé wọn kó máa sọ̀rọ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Now ó wá sọ̀rọ̀, ńgbà tó sọ̀rọ̀, kí ló yẹ kó ṣe? Ó yẹ kó wábì kan lọ forí pamọ́ sí. Yes, ó yẹ kó wábì kan lọ forí pamọ́ sí. Tó bá dẹ̀ mọ̀ pé yes, o tún fẹ́ ṣó ìgboro, o ò gbọ́dọ̀ jẹ́ káwọn boys kan padà lẹ́yìn ẹ̀. Mi lọ parọ́ fún yín, o ò gbọ́dọ̀ jẹ́ káwọn boys kan padà lẹ́yìn ẹ̀, because kò sí bọ́n ṣe fẹ́ wá, kò sí bọ́n ṣe fẹ́ pọ̀ tó wá. Tó bá jẹ́ ibi mẹ́rin àbí márùn-ún tó dára yín lójú lẹ wà ń bẹ̀, ẹ wá ẹ sà, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, nǹkan máa ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́jọ́ yẹn. Níjọ́ àná tó wá àtàkẹ́, nǹkan kan á ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, nǹkan kan á ṣẹlẹ̀. Wọ́n lè pè wá bọ̀, wọ́n ò ní pè padà. Òdodo ọ̀rọ̀ ni. But àwọn fi ojú, òun fi ojú yẹpẹrẹ wo ọ̀rọ̀ yẹn pé ọ̀rọ̀ yìí ó kéré gan, pé àwọn eléyìí kéré gan. Wọ́n tún pè ẹ́ lórí fóònù, wọ́n tún threaten ẹ pé kó lọ ṣe àtúnṣe. O ò dẹ̀ mẹ́ni tó ń pè ẹ́. O ò dẹ̀ tún ṣe kí ni, o ò tún wá tún múra sọ̀rọ̀ ara ẹ̀, o ò tún dúró re, o tún wá ń fojú wò yí pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Àẹ́sà àti fojú ẹ téèyàn bá fi wọ́n ní màjàmásá la fi ń máa kíkanjú lógun. Ológun tó mọ̀jà tí ó mọ̀ sá, irú wọn máa ń bógun lọ ni. Bẹ́ẹ̀ ni Prime Boy mogun, but kò mọ̀jà, ó mọ̀jà but kò mọ̀ sá. Bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ múra dè wọ́n ni. Má sọ wípé bóyá ilé ló máa ká ẹ mọ́, anywhere ló lè ká ẹ mọ́. Ibi tó wà tó ti ń pè ẹ ò mọ̀ bẹ̀, ibi tó ti máa ká ẹ mọ́ ò mọ̀ bẹ̀. Ó gbọ́dọ̀ múra dè wọ́n ni. Yes, ó máa náwọn group tiẹ̀ náà, because àmọ̀ pé ọlọ́pàá ti ṣe kí ni, ọlọ́pàá ti disappoint. Tó bá lọ police station, wọn ò lè ṣe nǹkan kan fún ẹ, because àwọn tó yẹ kó protect àwọn ni wọ́n ṣe kí ni, ni wọ́n arrest. Àwọn tó yẹ kó arrest, àwọn náà protect. Tó ti yé bẹ́ẹ̀. So ó yẹ kó ṣe kí ni, kó organize àwọn boys tira ẹ. Bẹ́ẹ̀ ni, bó jẹ́ kẹjọ máa sunlé, kẹjọ máa wọ́ra yín kiri. Tó bá fẹ́ lọ bìkan, má dá lọ. Organize àwọn boys kan tẹ̀lé ẹ, kẹjọ lọ síbẹ̀, síbi tó bá fẹ́ lọ, káwọn pípì kan tó lè attack ẹ. Ah, ó máa pẹ́ bàbá, ẹ má yẹ ń parọ́ fún yín, ó máa pẹ́. Even nǹkan tó bá fẹ́ ṣe eré gan, ó wá lè jẹ́ káwọn boys yẹn máa sùn mọ́ ẹ. Ó lè máa dárìn kan jìnnà sí ẹ díẹ̀ bọ̀ kán máa rí ẹ, torí pé kí ni, àwa ń wá wọn ni, àwa fẹ́ mú wọn ni. Ọlọ́dẹ ẹ, ọlọ́dẹ tó ń ṣọ́ ẹran, ah, ah, ẹran náà ń ṣọ́wọ́ náà náà.
Bẹ́ẹ̀ni.
Yes na, àjọ ṣọ́ra wa ni na. Bó ṣe attack ẹ̀ tó bá mi mọ̀ bóyá pé méjì o, mi mọ̀ bóyá pé mẹ́ta o, I don't know, but mo mọ̀ pé òun nìkan náà máa attack. Nǹkan tó jẹ́ kí kinní ẹ̀ jẹ́ lọ nìyẹn. Òun nìkan náà máa attack. Tó bá jẹ́ wípé wọ́n pé bí mẹ́ta àbí mẹ́rin ni, wàláì wọn ò ní lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn, ò ní lọ. Kó tó máa ṣẹlẹ̀ lójú ẹ̀ ló máa ṣẹlẹ̀. Òdodo ṣèbí ọmọ Kòròdú lẹ pera yín. Tẹ bá dẹ̀ máa sọ ẹ̀dá ọmọ Kòròdú ọ̀gá, Ìkòròdú ọ̀gá.
Ọmọ Ìkòròdú lágbára yín náà. Ẹ́ so èèyàn lè máa kọ́yàn ní nǹkan tó máa ṣe ìgboro ní náà. Kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa ń kọ́yàn. Kó lọ wá túnṣe sáàrin yẹn, kó lọ wá túnṣe, kó má dúró de pé bí kò sẹ́ni tó máa fún security. Security náà fẹ́ fún ẹ, ọlọ́pàá náà lè fún ẹ as a fún protect. Àwọn ọlọ́pàá dẹ́kẹ̀rẹ́ wọ́n ti ń gbá bọ́ọ̀dì tó tá ló fẹ́ kọ́ fún ẹ. Ìwọ ọgọ́ fún ẹ ló gbọ́dọ̀ múra sọ̀rọ̀ rẹ because ó ti dójú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wà yìí sìn, ó ti dójú ẹ̀, ó gbọ́dọ̀ múra sọ̀rọ̀ rẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Then kí tí wọ́n padà sórí ọ̀rọ̀ justice for Mohbad. Ṣé rí ẹ bá yẹ pa alájì, ẹ máa pe àwọn abiyamọ, táwọn abiyamọ ayé bá ń gbọ́, kọ́ tètè lọ kọ́ lọ sún ọjà wọn gidi.
Ó ń gbọ́ wá.
Àwọn abiyamọ ayé kọ́ képe abiyamọ ọ̀run, kọ́ di ojú, kọ́ tètè di ojú àdúrà bọ̀ ibi tó yẹ kọ́ ti ojú àdúrà bọ̀, because bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, kọ́ ti ojú àdúrà bọ̀ ibi tó yẹ kọ́ ti bọ̀.
Ó ń gbọ́ wá.
Àwọn tó wà ní ọ̀rọ̀ yìí, láìpẹ́ láì jìnnà, káṣírí wọn tú síta. Nǹkan tá a nídìí ń sìn nìyẹn. Má yẹ kí n parọ́ fún yín bàbá. Kọ́ pe abiyamọ ayé, àwọn abiyamọ ayé kọ́ parapọ̀, kọ́ pe abiyamọ ọ̀run, kọ́jọ kìkìkì, kọ́jọ parapọ̀, kọ́ gbé ìjà yìí, because obìnrin ni, obìnrin ló ń fojú obìnrin ráre ń sìn. Bẹ́ẹ̀ ni, obìnrin ló wà ní ọ̀rọ̀ yìí, obìnrin dẹ̀ ló ń fojú obìnrin ráre. Ìdọ̀tí lélẹ́yìí, because ó ti ń jẹ́ káwọn obìnrin, ó ti ń jẹ́ káwọn abiyamọ, ó ti ń jẹ́ káwọn abiyamọ kọ́ máa ṣe kí ni, wọ́n ti ń fojú àwọn obìnrin gbolẹ̀. Àwọn obìnrin náà máa ń múra tí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ń sìn. Kọ́ di ojú àdúrà kọ ibi tó yẹ kọ́ di ojú àdúrà bọ̀, kọ́ gbàdúrà gidi, kọ́ gbàdúrà gidi.
Ok.
Àṣírí dẹ̀ máa tú láìpẹ́ láì jìnnà.
Àmín.
Àmín.
Kò jù bẹ́ẹ̀ lọ sàn.
Àmín.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé gan ni Jagun o.
Ẹ ṣeun. Ẹ ṣeun sà.
Ẹ ṣeun Jagun.
Ẹ sà.
Ẹ jẹ́ àwòrán ayé grandma America
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
ṣe gbọ́.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Hello ma. Hello grandma.
Aláàjì sá, bẹ́ẹ̀ ni o, sá o, mo wà bí o.
Grandma wa l'Amẹ́ríkà. Ẹ káàbọ̀ màmá mi wá.
Ó jàre, ẹ káàsán o, ṣọ́sàn ti pọ́n, ẹ káàárọ̀ la ṣe wà níbí ìbàyìí ṣá.
Yes ma.
Mo kí gbogbo ilé o, mo kí everybody, kí má gba time lọ.
Gbogbo.
Mo ti kí grandma náà, grandma tó sọ wípé àwọn sì máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ àwa tá a wà l'Amẹ́ríkà, mo ti send message.
Yes ma.
Grandma kò máa fi ọwọ́ wẹ ọwọ́ ni o, lọ́wọ́ fi máa mọ́ dáadáa. QH radio ó máa mọ́ dáadáa ni o. Gbogbo wa bá fi owó pọ̀ lágbára Ọlọ́run.
Yes ma.
Àkú ètò lónìí, àkú ètò lẹ́nu ayé bọ̀bọ̀ pẹ̀lẹ́ o, kú ètò.
Yes ma. Mo kí yín ma.
Ọmọ Jésù.
Ọmọ Jésù, ọmọ ìjọ. Yes ma.
Ọmọ Jésù nìyẹn o, ọmọ Jésù nìyẹn o, àtọmọ ànábì Mùhámádù
Yes ma. Yes ma. Bẹ́ẹ̀ ni ma.
Àtọ́mọ ànábì Muhammad.
pẹ̀ o.
Àtọ́mọ Èṣù.
Ah.
Ó dàbí ẹni pé mo rí i pé olólùfẹ́ ti dé o, àdùfẹ́ ti dé ni, àbí ó dàbí ẹni pé
Ah.
Bẹ́ẹ̀ ni.
mo rí nǹkan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Anyway, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ẹ jẹ́ kí n sọ díẹ̀
Àmín.
Yes ma.
lọ́rọ̀ tí Prime Boy. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé kò pọ̀jù agbára ẹ̀ lọ.
Adúpẹ́ mà.
Ṣé òun ló ti ń mi ọkà lẹ́yọ kọ̀ọ̀kan yẹn tàdé gbóhùn ẹ̀? A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kan tí mo fẹ́ sọ ni pé tabaníka wò ó, èmi kàn fẹ́ sọ frankly, mi lérò wípé bóyá àwọn ọlọ́pàá ná plot kan lọ àbí àwọn èèyàn kan ná plot láti lọ bá Prime Boy.
South Africa. Bẹ́ẹ̀ni mà.
Ṣé mọ̀ pé ọ̀rọ̀ ìmọ́lẹ̀ ó ti pín sí yẹ́lẹyẹ̀lẹ léwò láàrin àwọn youth.
Ok. Bẹ́ẹ̀ni mà.
Àwọn tó bá wà bẹ́tà pé Prime Boy jáde láàrin àwọn youth, tọ́n bá tiẹ̀ rán wọn wá lọ ṣe wá lọ ṣe.
Bẹ́ẹ̀ni mà.
Àwọn kan ló máa wà lẹ́yìn Bella Shmurda àbí kí ló ń pè wọ́n.
Bẹ́ẹ̀ni mà.
Àwọn kan ló máa wà lẹ́yìn Zinoleesky.
Bẹ́ẹ̀ni mà.
Àwọn kan ló máa wà lẹ́yìn àwọn kan tí ó ṣe kínní. Àwọn kan náà ló dẹ̀ máa wà lẹ́yìn àwọn wọn tẹ̀ ní láti sọ fún wọn kó tó bẹ̀rẹ̀ sí ní àtàkàrà wọn. But bá ṣe sọ tí mo ṣe sọ lánàá yẹn náà ni wípé lágbára Ọlọ́run kò ní sí ara wọn kankan tí ọwọ́ ẹ̀ máa ká Ibrahim láti fi ṣe níjàmbá lágbára Ọlọ́run.
Àmín. Prime Boy. Àmín mà. Yes ma. Yes ma.
Then mo tún wá ń sọ̀rọ̀ nípa wípé gbogbo area tí a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló wà níbẹ̀ ní Nàìjíríà? Kò sí nǹkan kan mọ́. Wọ́n kàn ṣe ń jókòó. Kí ni wọ́n tún ń pè padà fún? Òkè kó wá tún sọ tẹnu ẹ̀. Kí ni wọ́n tún fẹ́ kó sọ tí o ti èyí tó ti sọ yìí gan, ó ti volume ni, volume ni nǹkan tí Prime Boy sọ. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n tún máa pè é ní nǹkan tèmi suggest ni pé ibi tó yẹ ká Angle tó yẹ ká ti wò ni wípé kí ló dé tí ọlọ́pàá ò fún ní protection nígbà tí Wùnmí lọ ní ìjọsí àti ìyá Mohbad tọ́nà lọ sọ̀rọ̀, tọ́nà lọ síbì kan. Èmi wọ́n sọ wípé àwọn ò lè lọ o, ẹ̀rù ń bà wọ́n o, tí bàbá bá wọn lọ, wọ́n lọ sọ nǹkan kan. Ṣèbí wọ́n fún àwọn ní protection tó ní kọ́ máa lọ ní.
Wọ́n fún wọn. Wọ́n fún wọn bẹ́ẹ̀.
Now, àwọn ọlọ́pàá dẹ̀ ti mọ̀ ẹ́ pé definitely nǹkan tí ọmọ yìí wá sọ, tí Ibrahim wá sọ, àbí evidence tó give yẹn, àwọn ọ̀tá náà, àwọn agency ọ̀tá náà, wọ́n máa attack ẹ̀. Kí ló dé náà protect ẹ̀? Ibrahim ò nídìí láti ẹ̀ tún fi ask kó tó di pé wọ́n máa ní kó ọlọ́pàá méjì bí mẹ́ta kó tẹ̀lé lọ, at least kó bá délé ọkó sì máa bá kiri.
Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ ni mà.
Nǹkan tó yẹ kọ́lọ́pàá ṣe nìyẹn. So nǹkan tá a dẹ̀ máa implore wọn pé kán ṣe nìyẹn. Tó bá tún pè é, ìyẹn gan ni mo ṣe sọ̀rọ̀. Wọ́n ní kó máa bọ̀ ń sìn káwọn fún àwọn ọlọ́pàá yẹn kán jọ kán rán àwọn tó máa guide, tó máa wà pẹ̀lú ẹ̀. Ọlọ́run ló máa guide ẹ̀, kò sí anybody.
Àmín. Bẹ́ẹ̀ ni mà.
But at least wọ́n rí àwọn ọlọ́pàá yẹn tó máa tẹ̀lé lọ, tó dẹ̀ máa bá kiri. Wọ́n ṣe what is good for the geese is good for the gander. Nǹkan tó bá jẹ́ pé wọ́n lè ṣe fún ìyá àti ìyá Mohbad, kí ni ìyá Mohbad ṣe jẹ́?
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n threaten mi, wọ́n threaten mi.
Àbí?
Ẹ́ kí ló ṣe jẹ́ tó ń fún lọ́lọ́pàá tó ẹ ṣó l'evidence ni? Kò l'evidence náà. Wọ́n dẹ̀ ń fún lọ́lọ́pàá. Ẹ wọ ọmọ ọlọ́mọ tó l'evidence, tó ní gbogbo ẹ̀. Òun ni ọmọ tó ń pè ní spending yẹn náà bá ṣe sọ lẹ́ẹ̀bá ṣe sọ before, tí àyẹ̀ ń já pé kò lè ṣe. Gbogbo wọn ló yẹ kó máa jẹ́ kọ́lọ́pàá máa tẹ̀lé wọn, wọ́n lè máa protect wọn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á bá wa ṣe, á fún àwọn ọlọ́pàá gan, àwọn olórí ọlọ́pàá, á fún wọn ní ọkàn láti ṣe nǹkan tó yẹ kán ṣe for protection fún àwọn ọmọ yẹn.
Àmín mà. Àmín mà. Àmín mà.
And secondly, thirdly, kí la máa ṣe pẹ̀lú Nàìjíríà ju wípé ká gbàdúrà kí Ọlọ́run bá wa tún ìlú wa ṣe.
Àmín mà.
Ìyẹn gan lórí àdúrà pé kò lè dá má. Mo fẹ́ sọ fún yín, ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀. Ẹ a ti mọ̀ pé for centuries ní gbogbo wa ti bẹ̀rẹ̀ sí ní grow àti ń ṣe ajá bíbàtà àti tó jẹ́ gbogbo yẹn tí ó ti dá ń gbà yẹn, yóò dẹ̀ wá dá láti gbà yìí. Ọlọ́run máa jẹ́ kó dá bá ti ń ṣí yànmùyànmú, Ọlọ́run máa sì jẹ́ kó dá náà. Làdúrà tá a máa máa gbà, nítorí pé à ń bí àwọn ọmọ síbẹ̀, àwọn ọmọ wa sì ń bí wọn síbẹ̀, a sì máa wọ́n sì máa máa bímọ bímọ bímọ. Ọlọ́run á jẹ́ kó padà tí bó ṣe yẹ kó rí.
Àmín.
Epo pupa, ìrẹsì, àgbàdo, gbàgùdà, owó tó máa dà bẹ́ẹ̀ tó máa pọ̀ rẹpẹtẹ tọ́lọ́run máa ṣe fún wa.
Àmín mà.
Nǹkan tó kù tí a máa máa ṣe nìyẹn. So bàbá tó sọ̀rọ̀ nípa pé coroner inquest kò ń ṣe ti Fálànà, ó jẹ́ ti Fálànà, kò jẹ́ ti Fálànà.
Ẹ ṣé mà.
Role tí bàbá Fálànà play kò yẹ kó play yẹn bẹ́ẹ̀ as àgbàlagbà. Nǹkan tá à ń sọ nìyẹn, kò yẹ kó play ẹ̀ bẹ́ẹ̀ as àgbàlagbà. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n gbé coroner inquest kan ní ó jẹ́ pé ọlọ́pàá ìjọba, lọ́ọ̀yà ìjọba, Ministry of Justice ṣáwà, lọ́ọ̀yà ìjọba ló initiate ẹ̀ ní a máa gbọ́ yẹn, kò ní sí àwọ̀ tiẹ̀ níbẹ̀. So nítorí pé wọ́n fọwọ́ ẹ̀sìn náà ṣe ń pariwo ẹ̀. So ohun tí ó dẹ̀ bá rí ń bẹ̀ náà ló máa rí ń bẹ̀ mọ́. Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ ó tù wá lára ká máa fi ẹ má jẹ́ ká gbàgbé ká máa gbàdúrà fún Ibrahim, ká lè máa gbàdúrà fún àwọn key witnesses tó kù kí àfirójú tu ọ̀rọ̀.
Àmín mà. Àmín, ẹ Ẹ ṣeun ma. Ẹ ṣeun mọ́mì. Yes ma.
So nǹkan tẹ́lẹ̀ máa sọ nìyẹn.
Ẹ ṣeun ma.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ máa bá ètò lọ.
Ẹ ṣeun ma.
Ọlọ́run á túbọ̀ máa fún yín lókun àti agbára tẹ máa fi dúró lágbára ọlá àti gbogbo wa náà.
Àmín, àmín ma.
Mo ti sọ yìí pé ẹ náà ti sọ yìí pé a máa celebrate the but ó kàn jẹ́ nígbà tá ẹ̀ ń sọ̀rọ̀ celebration pé a máa lọ sí àgbẹ̀, a máa ṣe gbogbo ẹ̀.
Àmín, àmín ma. Ẹ wò dọ̀
Tó bá dìgbà tí celebration máa dé, jẹ́ mọ̀ pé ẹkún a máa máa sunkún ni.
Bẹ́ẹ̀ni ma.
Àwọn kò ní sígbà máa rẹ́rìn. Kò sí bá a ṣe ní rántí ọmọ ọlọ́mọ tó wà nínú kòtò.
Bẹ́ẹ̀ni ma. Ẹ wò dọ̀
A máa máa sunkún ni.
Ok ma. Bẹ́ẹ̀ni ma.
A kò dẹ̀ máa sọ pé victory wà ọ̀tẹ̀kùn náà làwọn ẹkún victory la máa.
Bẹ́ẹ̀ni ma. Ẹ ṣeun. Àmín, àmín ma.
Ẹ pẹ̀lẹ́.
Àmín ma.
Ṣé bẹ́ẹ̀?
Ẹ ṣeun ma.
Ṣe.
Yes ma. Ó dáa ma. Ẹ ṣeun ma, ẹ dẹ̀. Yes ma. Hello baba.
Hey, my vice president.
Hello sir.
Mo jáyé o.
Mo kí yín sir.
Ọlọ́wọ́ bọ́tìn ló ń sọ̀rọ̀ ẹ̀yà
Bàbá olóyè rẹpẹtẹ, bàbá àbèjì.
Alógun má fi ṣèkà one.
Bẹ́ẹ̀ ni.
Bàbá aka bàbá olóyè rẹpẹtẹ.
Yes sir.
Mo kì í sá o.
Akin bàbá.
Ẹ kú iṣẹ́ ọpọlọ.
Yes sir.
Mo kí yín, mo kí president. Mo kí senate president.
Gbogbo ilé ń kí yín sir.
Mo ti wá kí ìyá wa.
Àǹtí mi Àdùfẹ́ Akéwì, ẹ máa kó àlọ́bọ̀ o.
Yes, sir. Yes, sir.
Lánàá ńgbà tí mo pè, mò ń gbọ́ òun
Reconnecting.
lánàá.
À ń gbọ́ yín sà.
Hello.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín bàbá.
Ok. Ok sir. Mo ní akó ètò ẹ̀ ní o.
Ètò yẹn sà.
Ọ̀rọ̀ nípa Prime Boy lẹ́ sọ bá.
Bẹ́ẹ̀ sà.
Bẹ́ẹ̀ sà. Ó dáa. Ẹ̀já ṣe báyìí. Ọlọ́run ló ń bá a lé ṣinṣin.
Bẹ́ẹ̀ ni sà.
Òun ni ọ̀rọ̀ wa ní Nàìjíríà. Màálù tí ò ní rù, Ọlọ́run ló ń bá wa lé ṣinṣin. Tẹ́ ẹ bá dẹ̀ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn, wọ́n máa fi wá fáyé mú.
Àmín o, àmín, àmín.
Kódà wọ́n lé ní gbangba, Prime Boy kò ń ṣẹran wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò dẹ̀ ní jẹ́ran wọn.
Àwa gẹ́gẹ́ bí èèyàn kan gan sẹ̀ tá a wà ní QH Radio ní family members wa, à ń ṣe ẹran wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá.
Jẹ́rí ìjọ rẹ̀ dé, ẹ̀jẹ̀ bá ń sọ òdodo ọ̀rọ̀ kan. Ní Nàìjíríà gangan, a rí rédíò station méjì tó follow case Mohbad yìí nígbà tọ́rọ̀ ẹ̀ ṣẹlẹ̀. Wọ́n ti pa wọ́n lẹ́nu mọ́. Alhaji Hamzat Quadri, mo mọ̀ pé wà ní studio bẹ́ẹ̀ ń gbọ́ mi. Tó bá jẹ́ pé Nàìjíríà lè wà ní, ẹ lè já mi. Wọ́n á ti ní pé kẹ́ ẹ jáwọ́ lórí prógámù yìí, ẹ já mi tí n bá parọ́.
Bẹ́ẹ̀ni, wọ́n tẹ̀ ti ń sọ, wọ́n ti ń sọ dì sí gan.
Wọ́n sọ di ọ̀la, bàbá láàárọ̀ ni wọ́n ò láṣẹ láti ìlú Nàìjíríà ìwọ.
Wọ́n ti ń fi Wọ́n ti ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ pé ká dákẹ́ lórí ẹ̀.
Bàbá láàárọ̀, ẹ gbàgbé wọn. Kò lè ṣeé ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nípa ọ̀rọ̀ Prime Boy, mo fẹ́ kí a mọ̀ wípé kìkì ẹni tí Ọlọ́run bá pamọ́ òun ló bọ́ lọ́wọ́ ewu.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn ó ti bọ́ lọ́wọ́ ewu, kò sí nǹkan kan tí wọ́n lè ṣe. Ṣùgbọ́n à ń kí ansa wọn láwọn mẹ́ni tó kú. Ó yẹ kí ojú kó ti Wùmí, kó ti gbogbo àwọn tó ń tì lẹ́yìn, ó yẹ kí ojú kó tì wọ́n, kí wọ́n jókòó, kí wọ́n lọ ronú wípé gbogbo bí àwọn ṣe ń ṣe nǹkan yìí, bẹ́ẹ̀ ni àṣírí sì ń tú jáde.
Bẹ́ẹ̀ni.
Àṣírí wọn ò bò náà. Àṣírí wọn ò bò, wọ́n kàn ń bara wọn lórúkọ jẹ́ ni. Ọba àlú ń bara ẹ̀ lórúkọ jẹ́, Wùmí ń bara ẹ̀ lórúkọ jẹ́, ìyá Wùmí ń bara ẹ̀ lórúkọ jẹ́, fake mother to Mohbad ó ń bara ẹ̀ lórúkọ jẹ́. Gbogbo àwọn tó wà nínú kánkọ́sì, wọ́n kàn ń gbàgbèsè ayé ara wọn jẹ́ ni. Nítorí kò sí ẹ̀dá náà kan tí ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀bẹ̀ tá ń bẹ̀ wọ́n ni wípé ẹjọ́ yìí mo ṣe ń sọ di ọ̀la. Ohun tó bá fẹ́ tó fẹ́ kó jọ nínú kòrónà, kí wọ́n tètè mọ bọ́n ṣe máa gàdà ẹ̀jọ kó jáde kúrò nínú kòrónà.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Nígbà tá a ṣì wà nínú kòrónà, ọdún yìí ló ti ń parí lọ yìí. They are not ready to answer us for what we need. How long la fẹ́ fi wà lórí ẹ̀? Kó gba Federal High Court lọ or State High Court. Ibi tá a ti lè rí òdodo ọ̀rọ̀ gangan nìyẹn. Wọn ò lè rí pa o, àbọ̀ náà kò ní fi sílẹ̀, àbọ̀ náà kò ní fi sílẹ̀. Nǹkan kan ṣo tí mo kàn fẹ́ ni wípé nínú ẹbí wọn, ẹjọ́ ìtorí Ọlọ́run, ààbò tó péye fún Prime Boy, fún Spending, ẹjẹ́ á wólẹ̀ fún àdúrà. A ní láti wólẹ̀ fún àdúrà gan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Nítorí ẹ̀yìn wọ́n ní ẹni tó relé ẹkùn tó padà bọ̀, ẹjẹ́ á kí i pé akọ́ṣẹ́ ló ọkùnrin mẹ́ta ogun ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nígbà tá à ń sọ yìí pé kán wá security fún ẹ, wo Nàìjíríà tá wà, ṣé etí President Tinubu ṣó di ni àbí ojú ẹ̀ fọ́? Ṣé etí Gómìnà Sanwó-Olú ṣó di ni àbí ojú ẹ̀ fọ́?
Àṣàkẹ́ ni wọ́n ti gé wọn létí lọ.
Ókè, Àṣàkẹ́ ni wọ́n ti di Àṣàkẹ́ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti gé wọn létí lọ.
Wọ́n ti gé wọn létí lọ.
Àwọn ìyàwó wọn tó ń ṣàbíamọ fún wọn tí wọ́n fẹ̀dí tó ń bímọ, wọ́n wà nílẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbọ́ igbó ọmọ ẹ̀dá ádámọ̀ kan kú, wọn lè sọ kankan. So ṣé wọn ò tó pàṣẹ kan sọ fún Nigeria Police pé ó yá, gbogbo àwọn tó ń lọ sí court, tó ń lọ testify sínú ọ̀rọ̀ yìí, wọ́n fún wọn ní security? Criminal lọ sí police station, criminal mà ní wọn nígbà tí baba Mohbad tó lọ fi petition lẹ̀ fún Dausha ìpè kó wa. Dausha nìkan ṣo ni wọ́n pè ó. Àdúrà lọ, ìyá àdúrà ìpè ó lọ. Nígbà wọ́n lọ wọlé, wọ́n dọ̀bálẹ̀, wọ́n wá yíra nílẹ̀ ipe kí ọlọ́pàá kó gba àwọn. Nígbà tí criminal padà lọ sílé, wọ́n máa fún wọn ní bodyguard.
Wọ́n fún wọn o.
Nigeria Police.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó wá lọ sí kóòtù láti lọ sọ òdodo ọ̀rọ̀, wọ́n rí wọn o láwọn ẹni tó tún ti tì mọ́lé fún oṣù bíi 3, tó jẹ́ pé Ọlọ́run ló yọ wọ́n kúrò nínú lága lága wàhálà. Wọn ò protect wọn ò ní Nigeria Police. Ẹ wo, títí di ọ̀sán yìí, mo gbà á ládùúgbà, láìpẹ́ láì jìnnà, ọba ìlú tó wà níbẹ̀, ìjòyè ìlú tó wà níbẹ̀, Ọlọ́run á fẹ̀dí wọn síta.
Àmín.
Á fẹ́ ojú wọn síta fún wa.
Àmín Ọlọ́run, àmín.
Ọlọ́run á dojú ti gbogbo wọn pátápátá.
Àmín.
Pátápátá lọ́lọ́run máa dojú tì.
Àmín.
Ẹ jọ, ẹ jẹ́ wọlé àgbà fún gbogbo àwọn ìfún gan àwọn. Ẹ wo, inú wọn gan ò dùn. Ìfún àwọn gan táwa ní QH Radio tá a jẹ́ members àgọ́gọ́ sẹ̀, gbogbo bá ṣe ń sọ̀rọ̀, ẹ̀tanú ìbínú gan náà fi ń gbọ́ wa. Àwọn náà dẹ̀ gbọ́ program yìí jù.
Àwọn ni.
Gbogbo àwọn tó ń jẹ́ ọ̀tá, àwọn náà gbọ́ program yìí jù o. Ẹ má jẹ́ parọ́ fún yìí o. Ìfún Wùmí tẹ̀ wò yẹn, ó ń watch program yìí from A to Z every day.
Bẹ́ẹ̀ ni.
Every day wọ́n watch ẹ̀ kẹ́ bá lè mọ̀. Ọlọ́run ọba nìkan ṣo ló lè gbà wá lọ́wọ́ Nigeria government o. Ọlọ́run ọba nìkan ṣo. Wọ́n pẹ́ bóyá pé ẹ kẹ́ ṣe program, irọ́ nìjáde, ọwọ́ wọn wọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọwọ́ ò tiẹ̀ wọ́, ẹja gbèjì.
Ẹ ṣeun sà.
Ẹ wo wọn bá tí mo sì ní lọ́sàn yìí nìyẹn.
Ẹ ṣeun sà, ọlọ́wọ́ bọ́tìnì, ẹ ṣeun sà.
Ọlọ́run á dúró wá.
Àmín sà.
For Mohbad.
Àmín sà.
Justice for Mohbad. for All of us.
Justice for all. Ẹ ṣeun sà.
Ẹ máa bí ètò lọ.
Ẹ ṣeun bàbá.
Alhaji, mo kí yín.
Ẹ ṣeun sà.
Yes sir. Yes sir.
Yes sir. Hello.
Yes. Hello.
Hello, ẹ káàsán bàbá.
Yes. Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Ayé gbẹ̀ngbẹ̀.
Yes sir.
A kú ètò.
Ètò ni, yes sir.
Yeah. Mo tó Aláàjì náà.
Gbogbo lè ń kí yín sà.
Ìyàwó mi Àdùfẹ́. Mi ò tiẹ̀ fẹ́ yín mọ́ báyìí sí.
Gbogbo lè ń kí yín.
Tó bá lọ jẹ́ pé mi ò fẹ́ yín mọ́ báyìí sí.
Ọ̀túnba QH.
Ọ̀túnba kí èjì ló ń kí gbogbo lé.
Gbogbo lè ń kí yín sà.
Tó bá lọ jẹ́ pé tí mo yẹ sọ pé mo fẹ́ yẹn ni àwọn dáàdì wá ṣe ní irọ́ má lọ mọ́.
Má lọ mọ́ o. Ẹ ṣeun sà.
It's good. Ẹ káàbọ̀.
Yes sir.
Àdùn. Mo kí yín o, gbogbo lé ńkọ́?
Gbogbo lè ń kí, gbogbo lè wá sà.
Ok, ṣe rí kí n kàn sáré contribute to ẹ wò àdúrà bíi tí ẹnjìníà ṣe ti sọ yẹn, kí gbogbo wa ká kún fàdúrà.
Yes sir.
Ọ̀rọ̀ Nàìjíríà ó máa ń múyàn fẹ́rù wípé kéèyàn má nígbàgbọ́ nínú àdúrà mọ́. Ṣùgbọ́n as onígbàgbọ́, téèyàn bá tún ronú deep down ká aṣáà ń pọ̀ bá tó dá wa, wọ́n máa ń dáhùn.
Bẹ́ẹ̀ ni.
So ẹ jẹ́ ká máa, èmi ò lè gbàdúrà fún Nàìjíríà, mi ò ní purọ́, mi ò ládùúrà tí mo lè waste.
Ó ti sọ àwọn ó ti bẹ́ẹ̀ ni, ó ti sọ àwọn èèyàn.
But mo lè gbàdúrà, mo lè gbàdúrà fáwọn Prime Boy, àwọn Spending, mo lè gbàdúrà fún gbogbo wa, gbogbo àwa tá a wà nípa justice yìí, kálá máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, kólúwa máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, ká máa kó gbé wa borí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Àmín Ọlọ́run. Àmín. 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 Àmín.
Èèyàn tó ń ṣọ́ wa tá a ṣọ́, kólúwa tó dá wa kó gbé wa borí.
Àmín.
So ìyẹn, mi ò mọ topic gangan, mo ń ṣiṣẹ́ lọ́wọ́, mo kàn sáré bọ́ sórí ètò.
Bẹ́ẹ̀ ni. Ẹ ká tó bẹ̀rẹ̀ ètò, Alhaji pé Prime Boy, a dẹ̀ dúpẹ́ pé ó gbé kọ̀, ó nílò tọ́ ni wọ́n àtàkù òun, Ṣùgbọ́n wọ́n ti ní kó lọ report ní police station, but òun ti ń wà òkè báyìí.
But okay, Okay,
Ó lóun lọ studio, lòun padà bọ̀ ní wọ́n attack òun. Ṣùgbọ́n adúpẹ́ kò la ẹ̀mí lọ ìgbà tó ti gbé kọ̀. So ó ló máa bá Alhaji sọ̀rọ̀ after program, tá a bá parí program.
That's fine. Alhamdulillahi pé àti ẹ̀gbúgbẹ̀ ọba tó dá wa tún máa, Olúwa tún wá máa bá wa fi ṣọ́ ṣọ́.
Bẹ́ẹ̀ ni, adúpẹ́ lọ́wọ́ Àmín, àmín Ọlọ́run.
Ṣé kí kò sáré kí n lo time mi dáadáa? Because mo gbọ́ tí engineer sọ kinní kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wọ, ẹ má jẹ́ ká get ẹ̀ wrong o. Ibi tí mo ti ń ṣàdúrà, ẹnu tá a fi ń ṣàdúrà náà ni mo máa fi bí òkú kí n ṣe pé mo kàn máa ń sùn tọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé láwọn olórí burúkú tó ń darí wa ní ìlú yẹn?
Tá a pẹ̀lú lórí wa.
Ta àwọn yẹn, àwọn lọ́ọ́ ya wèrè o. Ṣé rí ọ̀rọ̀ yẹn kàn dàbí ẹ̀rọ mi ní school lamẹ́ríkà. Mo wá sọ fún ẹ̀yin lẹ rán mi ní school, mo wá sọ fún yín pé mo wá sí school lamẹ́ríkà, mo wá padà wálé, mo wá sọ fún yín pé mo gbé first class upper. Ìgbà tí mo gbé first class, ẹni sùúrù mo náà mo gbé first class. Ìgbà mo gbé first class, mi ò mú certificate wá fún yín.
Bẹ́ẹ̀ni.
School wo ni mo lọ lamẹ́ríkà? Mi ò sọ fún yín. Mo dẹ̀ sọ fún yín pé mo gbé first class.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ṣé Amẹ́ríkà ni? Ẹ jọ̀ọ́, ṣé Amẹ́ríkà ni mo ní fault? Èmi ni mo ní fault.
Rárá o.
Èmi fúnra mi ni mo ní fault. Tí n bá dẹ̀ sọ fún yín, tẹ́yìn náà bá kó jẹ, àá méjèèjì lájọ ní fault.
Bẹ́ẹ̀ni. Ẹnìkan wò bá.
So lábẹ́ bẹ́ẹ̀, Amẹ́ríkà ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn olórí burúkú.
Ẹnìkan wò bá.
Amẹ́ríkà ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn olórí burúkú yẹn o.
Bẹ́ẹ̀ni mà.
Àwọn wèrè tí wọn ò lójú tì, àwọn èèyàn tí wọn ò lójú tì, àwọn tó wà selfish yẹn, tó wà selfish, tí selfishness yẹn tó yẹ pé ṣẹ́rí selfishness yẹn òun ló máa pa wọ́n.
Àwọn ọláwọn wà lórúkọ.
Selfish, yes, selfishness. Ẹ dẹ̀ rí, mi ò fẹ́ máa pe ọmọ yẹn ní Wùnmí mọ́, ọmọ lórí burúkú, ọmọ tó ọ̀dájú, ọmọ ọ̀dájú yẹn. Ṣẹ́rí Nàìjíríà yẹn, mi ò mọ̀ bóyá poverty rate yẹn, mi ò mọ̀ bóyá poverty rate yẹn ló jẹ́ kọ́mọ yẹn dájú, tó dájú bẹ́ẹ̀ yẹn, tó fi wọn kókó, ó wọn kókó mógún ológun.
Bẹ́ẹ̀ni mà. Ọlọ́run wà lórúkọ. Àbí?
Ṣe rí téèyàn bá wà ní, ṣe rí ẹ̀gbọ́n ẹ̀ Kàrímọ́ tó wà ní bíbá ìyẹn ló fi ń dọ́gbọ́n wà flexible díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé Kàrímọ́ ti ń wà flexible díẹ̀ díẹ̀?
Owó tó máa wọlé nísìn.
Nǹkan tó fa ìjà àwọn méjèèjì nìyẹn. Kàrímọ́ ti ń wà flexible díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kàrímọ́ ti ń wò wípé ok, tí a wá nǹkan sọ bóyá, that's why tí Kàrímọ́ ṣe ń mú suggestion wá pé ok, bóyá ọmọ yìí o, bóyá wọ́n ṣe mistake gbọ́ ọmọ fún ẹ ní hospital ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé Kàrímọ́ ti ń bá wá irọ́ tó máa pa?
Irọ́ tó máa pa, bẹ́ẹ̀ni.
But nítorí pé Kàrímọ́ ti ń bá wá irọ́ tó máa pa, but nítorí pé òun ò fẹ́ gba irọ́, òun ṣàkọ̀fẹ́ wọn kókó nítorí àwọn olórí burúkú tó wọ́n ń tì lẹ́yìn ni mo ṣe sọ pé ọmọ yẹn dájú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nítorí àwọn olórí burúkú tó ń tì lẹ́yìn yẹn lòun ṣe ń wo kókó mógún ológun, lòun ò ṣe fẹ́ wá irọ́ kọ̀ọ̀kan, ló fi ń sọ pé dandan òun ọmọ alọ́ba ni òun, òun ò dẹ̀ ní ṣe DNA.
Bẹ́ẹ̀ni. Òun ní ṣe DNA.
Arithmetic yẹn kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Kò ju bẹ́ẹ̀ lọ sà. Bẹ́ẹ̀ni.
Àwọn tó wà lẹ́yìn ẹ̀ ló ṣe sọ pé ọmọ alọ́ba ni o, mi ò dẹ̀ ní ṣe DNA. That's why tí Kàrímọ́ ṣe ń sọ fún pé ó ṣe ń sọ pé ó lè làwọn méjèèjì, ló ṣe ń sọ pé ok o, bóyá wọ́n jí ọmọ gbé níbì kan ni o, bóyá wọ́n change ọmọ ni o. Ẹ wo, ẹ jẹ́ a máa gbàdúrà lọ.
Ẹ ṣeun sà.
Kí n fètò lẹ̀ sódà tẹlómi àtún aláàtún kún wa lọ́wọ́, á kún wa lọ́wọ́.
Ẹ ṣeun sà, Ọ̀túnba. Ẹ ṣeun sà.
Àwa la máa borí wọn, àwa la máa borí wọn.
Àmì, àmì sà, ẹ ṣeun sà. Àmì, ẹ ṣeun sà. Yes sà. Hello bàbá.
Ayé bàbá, ayé bàbá, ẹ káàsán, ẹ pé ètò.
Yes sà. Ẹ káàsán sà. Ètò ni ẹ sà.
Aláàjì nǹkan ọmọ kí wọn ọ̀ ẹ pé tọ́lọ́mọ.
Dáadáa, gbogbo studio kún bíbà, gbogbo à ń bẹ́ńlẹ̀ agodo.
Ẹ Ọlọ́run kùn yín, Ọlọ́run ní fi yín lẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmì, àmì sà.
Àní fi òní wa wá justice fún Mohbad. Ìgbà tí justice yẹn bá máa dé, ànífẹ́ nìkan kan ṣàwátì pẹ̀lú ògo Ọlọ́run.
Àmì, àmì, àmì Ọlọ́run.
Inshallah bí kúdà.
Àmì sà.
Ayé mo fẹ́ bí kankan ṣọ́ ọmọlélẹ́gùn nìyí ni.
Ta ni nínú wọn?
Ẹ̀yin ni, ẹ̀yin ni, ẹ̀yin ni. Gbogbo program mi ti máa ń gbọ́ lára rọ̀, ẹ máa ní aṣọ tá a bá bá lára eégún eégún ni. Ṣọ́ ọmọlélẹ́gùn nìyí ni.
Aṣọ tá a bá bá lára eégún tẹ́gùn, aṣọ tá a bá bá lára mi tèmi náà ni. Ọ̀rọ̀ Yorùbá ni.
Ah, eégún lẹ máa ń lò, eégún eégún lẹ máa ń lò.
Aṣọ tá a bá bá lára ọmọ nílùú tó nílùú ni.
Ọlọ́run ojú òní ti wà, ẹ bá ń kàlájì.
Ẹ ṣé o bàbá.
Wọ́n á gbọ́ àlá bàbá.
Ojú òní tí wọ́n ta.
Ẹ ṣeun sà.
Ọmọ kí gbogbo family QH Radio láti tó ti bẹ̀rẹ̀ látọ̀rí àwọn ìyá ìyá, grandma, grandpa, gbogbo everybody àti gbogbo olóyè pátá.
Gbogbo lè ń kí. Yes sir.
Pẹ̀lú ògo Ọlọ́run, owó la fi ń joyè, Ọlọ́run gbogbo aláṣìírí, Ọlọ́run dáwọ́ tó gbogbo aláṣìírí pẹ̀lú ògo Ọlọ́run, insha Allah gbogbo.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run. Àmín.
Adẹ̀kúpalẹ̀ mọ́dún yóò bá látàlàfíà.
Àmín Ọlọ́run.
Ọ̀rọ̀ tèmi ìlú pọ̀, wọ́n ní wọ́n attack Prime Boy.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ ayé bọ̀bọ̀ kò jẹ́ kò
A dẹ̀ dúpẹ́ pé ká tó wórí program, Alhaji ti pè é, ó ti gbé kọ́, wọ́n ti jọ sọ̀rọ̀.
bẹ́ẹ̀ ni. Ok.
Bẹ́ẹ̀ni, ó ní lóòótọ́ ni wọ́n àtàkì òun, ṣùgbọ́n a dúpẹ́ pé kò la ẹ̀mí lọ. Ṣùgbọ́n after program, òun àtàlájì máa sọ̀rọ̀, ṣùgbọ́n dáadáa ni ó wà.
Gbogbo ẹ̀ náà mo gbọ́ bá láti ṣe sọ, gbogbo ẹ̀ náà mo gbọ́.
Ok.
Ṣé ara ẹ̀ ayé kò jẹ mí lójú pé wọ́n attack ẹ̀? Ọ̀rọ̀ tẹ́ sọ náà ni mo máa kí lẹ́yìn pé ó kàn dùn mí pé ó kàn yà wá lẹ́nu pé ó pẹ́ kí wọ́n tó attack ẹ̀.
Àbí situation Nàìjíríà nìyẹn.
Because ó kàn jọ wá lójú pé ó pẹ́, ẹ̀rù ló ń bà wọ́n náà, ẹ̀rù ló ń bà wọ́n sínú wọn sà. Nǹkan tí ò yé mi ni pé kí lè wọ́n attack Prime Boy fún? Tẹ́ bá pè lóòótọ́ ẹ̀ ṣe nǹkan kankan, kí lẹ̀ ń kéèsì kí lẹ̀ ń kéèsì, kí lẹ̀ attack Prime Boy fún?
Ẹ ṣe nǹkan kan.
Wọ́n pèèyàn kó wá sọ tẹnu ẹ̀. Kò sọ pé Wùnmí ló pa Mohbad, kò ládùúrà ló pa Mohbad, kò ní ìyá Mohbad ló pa Mohbad.
Bẹ́ẹ̀.
Ìyẹn sọ ohun tójú ẹ̀ rí, kí lè lọ attack ẹ̀ fún?
Àbí.
Ọmọ tí ọ̀rọ̀ Nàìjíríà tí ò ti fi jèmi lójú, ẹ wò láti gbáyé Clifford, ṣèbí Barrister kí Clifford, ṣèbí Barrister kí Clifford, wọ́n ń pe wèrè ní wèrè ní, wọ́n fa pé wúrẹ́ jẹyàn, ó ń gbìyàn lọ́sọ̀, ń gbọ́ ẹ̀mí, ó ń gbọ́ ẹṣin lọ́sọ̀, ń gbìyàn lóru.
Clifford Orji, bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ibo lẹ gbọ́ tí ọ̀rọ̀ Clifford yanjú sí ló yan lè sí? Ibo lẹ tún kí lẹ gbọ́ tó sọ pa ẹ̀? Ṣèbí wọ́n pa Fúnṣọ́ Williams lẹ́kọ̀ọ́, kí lẹ gbọ́ tó sọ pa ẹ̀? Ṣèbí wọ́n pa Délé Gíwá, kí lẹ gbọ́ tó sọ pa ẹ̀? Sir, corruption has been in Nigeria, corruption ti wà Nigeria for ages, ó ti pẹ́. Ẹni tó máa tún wà láì wọn ti bí, ó lè má jẹ́ generation tiwa, ó lè má jẹ́ generation ọmọ tá à ń bí lọ́wọ́ yìí ló máa tún ṣe. Ẹni tó máa tún ṣe wọn ti bí. Ọ̀tẹ̀, ìlara, tẹ̀m̀bẹ̀lẹ̀kún ó ti wà láàrin àwa Yorùbá tipẹ́ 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 tipẹ́.
Ah, kọ́lọ́ ṣàánú wa.
Pé Ọlọ́run nìkan ló lè gbà wá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí Jagun QH Radio sọ pé Prime Boy fìrẹ́lẹ̀, lóòótọ́ wọ́n rọ́rọ̀ sọ, èmi ò dẹ̀ tún lè sọ pé ó fìrẹ́lẹ̀. Ìdí ni pé Yorùbá ní tí Yorùbá ṣe nǹkan kọ̀kọ̀ kò lè kíyèsí ń kulè.
Kò lè, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó mọ̀ pé òun ò jẹ gbì pẹ̀lú ògùn Ọlọ́run, Prime Boy sì ní kú gbì.
Àmín, àmín.
Allah kò kú gbì, kò dẹ̀ ní kú gbì. Àwọn tó mọ̀ ń pa ikú Mohbad ló máa kú gbì.
Àmín. Àmín.
Because wá sọ tẹnu ẹ̀mí lérò pé tó ń tà tí ń tà fọmọ lọ́mọ lọ́wọ́, tá fẹ́ fọmọ lọ́mọ lọ́wọ́ já fún un mọ́tò.
Àbí.
Báwọn bá mọ̀ pé lóòótọ́ akíkanjú làwọn, àwọn tó ń tàn wọ́n ṣe, àwọn tó defend kílé tán attack nínú kóòtù ń bẹ̀ kí gbogbo ayé bá wọn dá sí, kó attack lójú korojú.
Bẹ́ẹ̀ni.
Ló ṣe jẹ́ pé kọ̀rọ̀ ibi táyọ̀ tì ní rí wọn kò lè jọ mí lójú gbà tá lọ́lọ́pàá. Normally gangan, case tó wà nílẹ̀, ìgbà tó ti dípò ti rújú báyìí, ó yẹ kó wọn ọlọ́pàá fún Prime Boy ní protection. Ó jẹ́ pé àwọn tó wá ń sunkún tó ń yílẹ̀, àwọn tẹ́pẹ́ tí mọ̀ pálábùsì ni wọ́n, tó gbogbo ayé rí pé yes, wọ́n lọ́nà kò mọ̀ yìí, lè fún ní escort lọ́lé, lè fún ní escort. Àwọn tó yẹ pé wọ́n kàn wá fún questioning lásán táwọn pé yes, these people, they are not safe, àwọn lè ká fún ní protections, lè ká fún ní escort
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
fún wa ní more evidence láti further case tó wà nílẹ̀. But no, kò sí rẹ̀ Nàìjíríà, àfikọ́ ń ṣàánú wa bàbá, àfikọ́ ń ṣàánú wa.
Kọ́lọ́ ń ṣàánú wa ní sà.
Ẹ mọ̀ pé pẹ̀lú ògbọ́n.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ káàsán, Alhaji.
Ẹ káàsán sà. Ẹ ti wọlé.
Ayé kò tọ́ ìṣẹ̀ṣẹ̀ ló ń sọ̀rọ̀.
Ayé kò tọ́ QH Radio.
Ẹ káàsán.
Ẹ káàsán látàpá àbísà.
Ayé mo kí yín o.
Mo kí akí gbogbo ilé yín o, gbogbo ilé ń kí yín, gbogbo ilé agodo ń kí yín.
Ṣáláàjì travel ni.
Àjọ bẹ̀rẹ̀ tó náà ni Alhaji wà ń bí.
Ok.
Bẹ́ẹ̀.
Alright, mo kí wọn o.
Gbogbo ilé ń kí yín.
So, lórí ọ̀rọ̀ Prime Boy là ń discuss, àbí?
Bẹ́ẹ̀ ni. Ó dà ẹ bá a bẹ̀rẹ̀ program torí
Yeah. Mo ṣẹ̀ já wọlé sí ni.
Alhaji ti pe Prime Boy, wọ́n ti jọ sọ̀rọ̀.
Ok.
So lẹ́yìn ètò ni wọ́n á ṣe pé tí wọ́n á jọ sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ confirm pé ṣé dáadáa lára ẹ̀ nísìn. Ó ní òun ti ń wà òkè. Wọ́n ti ní kó ń lọ report in police station, bóyá wọ́n á tiẹ̀ ṣe dáadáa o, wọ́n á ní ṣe dáadáa o, wọ́n ní kó ń ṣá lọ report ní police station.
Ok.
Bẹ́ẹ̀.
Ẹ a ti mọ̀ pé afẹ́fẹ́ yóò kàsùnkà ni bọ̀ kó ṣáà ṣe the needful.
Lẹ́ni fún ti bẹ́ẹ̀.
Ẹ ṣe rí àtàkì tán àtàkì.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ti kọ́kọ́ pè é. Wọ́n ti kọ́kọ́ pè é. Ẹni tó pè é yẹn, ó sọ fún pé kó lọ reverse statement tó sọ yẹn.
Ní court.
Ó wá Ó wá bèèrè lọ́wọ́ ẹni ẹ pé ta lélẹ̀, ẹ̀gbọ́n mi ò mọ̀, ó tẹ̀tún sí ìlú ẹ̀gbọ́n mi ò mọ̀ yín o, ta lélẹ̀ yẹn ni àṣàyẹ fẹ́ bàjẹ́ ni. Mo ní ọ̀rọ̀ tó sọ yẹn pé kó lọ amend kí ni kankan, ń bè pé ta lélẹ̀ tí àwa wà ní ẹgbẹ́ ẹ ni. Ẹ mọ̀ alẹ́ ó mọ̀ yàn rí, ó dẹ̀ cut phone. Ẹni ẹ tún pè padà pé nítorí pé cut phone mọ́ mi lẹ́nu yẹn, o ti ṣe mistake o, wà á dẹ̀ rọwọ́ wa. So ọwọ́ ẹni yẹn ló wá padà rí yẹn. So ẹ wà kí mo pè lánàá, mo sọ mo ní attack tó attack Prime Boy, mo ní kò lè, Prime Boy ò lè ṣe kó má ní evidence.
Kó má lè evidence, bẹ́ẹ̀ ni.
So ó throw voice note yẹn, voice call yẹn, ó throw ẹ̀ síta. So ó níbi táwa ti gbọ́. So kẹ́lẹ́ mọ̀ pé angle yẹn náà ni ọ̀rọ̀ yẹn ti ṣe wá.
Ẹ sọ bẹ́ẹ̀ lánàá pé
Wùnmí ò lè dá nìkan ṣiṣẹ́ yẹn. Àwọn kan, àwọn ni wọ́n gbé ìgbésẹ̀ yẹn.
Ẹ sọ bẹ́ẹ̀ lánàá pé kò sí bó ṣe lè attack Prime Boy, ó máa mọ àwọn tó á lójú àwọn tó ṣiṣẹ́.
Ṣẹ́rí ẹ̀ náà, ṣẹ́rí nǹkan tí mo wá sọ fún yẹn pé ní Nàìjíríà yìí, àti mature tó láti gbára wa lọ́wọ́ àwọn people yìí. Ṣèbí youth náà lọ ló láti lọ attack Prime Boy.
Bẹ́ẹ̀ ni, mo sọ bẹ́ẹ̀.
Ṣé yóò tọ́jú ọ̀la náà nìyẹn? Sáwọn táwọn pè lọ́jọ́ ọ̀la lọ tí òun náà ní padà máa gbàbọ̀dè fún ọ tó wáyé pé agbátẹ̀ padà bọ́ sí wọn lọ́wọ́. They use youth against youth. Àti gbọ̀n orí wa ò tí pé. Èló ló fẹ́ gbé fún yín tó fẹ́ tó yín ná fún gbọ́jọ́ ayé yín? Èló ló fẹ́ gbé fún yín? Pé ẹrójú ọ̀rọ̀, ẹróòtọ́ ọ̀rọ̀ lẹ̀, wọ́n gbó fún yín kẹ́ lọ́ máa dàrú. Ẹ̀yin náà dẹ̀ mọ orú ikú tó máa pa yín lọ́la, àbí pa ọmọ yín lọ́la, àbí pa fámìlì yín lọ́la. So tí kò bá wá ṣẹlẹ̀ sí ìran yín lọ́la, kí lẹ fẹ́ káwọn èèyàn dìde fún yín láti ṣe? So ìlú tá a bára wa nìyẹn o. Gọ́ọ̀mẹ̀ntì, àwọn arúgbó tá à ń pè gọ́ọ̀mẹ̀ntì wa yìí, wọ́n mọ weak point wa, they use us against ourselves. So problem, just one problem tá à ń fèsì ìlú yìí nìyẹn. Àti ìkẹ́kọ̀ọ́ ẹlòmíà lòun lọ school, á lọ 300 years, ó lóun lọ course, kò ka làákàyè, kò ka ọgbọ́n orí. Irú ọ̀nà tó máa gbowó fún lọ́ba tí lágbájá jẹ́ adẹ́tùgbà, kò dẹ̀ rántí ọ̀la, kò rántí àtúbọ̀tán, kò rántí kan tó máa ṣẹlẹ̀ sí generation tòun náà ní ọ̀la tó ń bọ̀ yìí. So àdúrà tí mo gbà fún ẹ̀wọ̀ ni pé Ọlọ́run àtúbà máa fún un ní okun àtagbára.
Àmín, àmín,
Ọlọ́run jẹ́ kó gbòdì, Ọlọ́run jẹ́ ká burú ṣẹlẹ̀ sí.
àmín, àmín,
So kó lọ take necessary report bó ṣe sọ, á ti mọ̀ pé ọ̀dọ̀ wọn náà lọ tún padà sí náà bọ̀, kó ṣà lọ ṣe tiẹ̀. Tó bá dẹ̀ máa lọ, kó má lọ alone, kó lọ pẹ̀lú lọ́ọ̀yà ẹ̀, kó dẹ̀ tún lọ pẹ̀lú àwọn ẹrú kúbi méjì mẹ́ta náà,
àmín, àmín.
because nobody knows. So ẹ bá mi kí Aláàjì o, ẹ kẹ́lòmí náà tún pè wọlé.
Ẹ ṣeun sà, ayé kò tọ́ QH Radio.
All right, sir.
Ẹ ṣeun sà.
Àwa nìyẹn o.
Yes sà.
Ẹ sà.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan, ṣẹ̀ ń wá ìmí ni o.
Hello,
Hello, ẹ káàsán látàpá bí.
ẹ káàsán o, ayé bọ̀bọ̀,
Yes sir.
ẹ kú ètò.
Bàbá Ibro Malaika láti Dubai.
Rárá, kì í ṣe àwọn kan ló ń sọ̀rọ̀ o.
Ah, ẹ má bínú, kóòtù wọn ló ń já wọlé nísìn. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ẹ ó pè é. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò.
Ètò nìyẹn sà.
Ọlọ́ba á máa fún yín ṣe.
Àmì sà.
Ẹ jọ nípa ọ̀rọ̀ bọ̀bọ̀ tí wọ́n àtàkì, kò lè ṣe kírú ẹ̀ kó má wà.
Bẹ́ẹ̀ni, ẹ tó pọ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Kò lè ṣe kírú ẹ̀ kó má wà.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Irú ẹ̀ gbúdọ̀ wà torí pé òtítọ́ ó wà ńlẹ̀.
bẹ́ẹ̀ni,
Tí wọn ò bá jáde sí fine boy, òtítọ́ ò ní farahàn.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Nǹkan kan ló wà ní pé Mohbad ó sọ̀rọ̀ kó ní ó pẹ́ tẹ́ ẹ ti ń ṣe é, ó lórí títì òun lè máa dópin.
bẹ́ẹ̀ni. Lè máa fi dópin, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ó ní àwọn èèyàn òun, ó ní wọ́n á dìde.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Alẹ́ ti rí tó kú ní gómìnà lólórin tó káàkiri ayé báyìí rí?
Kò sí, kò sí, kò sí.
Ẹ sọ fún mi. Olórí ọ̀rọ̀ ní ohun yẹn nìyẹn, ohun tọmọ yẹn fi kalẹ̀, everybody ló dìde sí ohun náà.
Bẹ́ẹ̀ni.
Ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí èlé. Ọ̀rọ̀ Mohbad yóò lẹ́yìn o, bó bá pẹ́ bó bá yá, Ibi tó bá wù wọ́n kí wọ́n gbé lọ, kí wọ́n gbé bọ̀. Ìkankan mo tún fẹ́ sọ nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ok.
Ta ni yóò dára? Tá a bá sọ pé Nàìjíríà yóò dára, àyàfi tí wọ́n tí tó bá dìṣọ́ ìlú yẹn pátápátá, kí wọ́n ṣẹ̀ wá build Nàìjíríà. Tó bá wá build Nàìjíríà fresh ní Nàìjíríà lè dára. Láì ṣe yẹn o. Nàìjíríà, ẹni sùúrù, ta ni Nàìjíríà? Ṣé kìí ṣàwa ni?
Àwa yìí náà ni.
Àwa tí a wà bẹ́ẹ̀ ní Nàìjíríà, ṣé a nífẹ̀ẹ́ ara wa ni? A nífẹ̀ẹ́ ara wa. Ẹ wá ní kí Nàìjíríà yẹn pé kó dáa. Nígbà tẹ́mi ò bá nífẹ̀ẹ́ yín, tẹ́yìn ò nífẹ̀ẹ́ Aláàjì, tí Aláàjì ò nífẹ̀ẹ́ ẹlòmíì, báwo ni ẹ ṣe fẹ́ ṣiṣẹ́ papọ̀ tíṣẹ́ yẹn fi fẹ́ dáa? Kò lè ṣe, kò lè ṣeéṣe. Ìjọba dìbò ní Nàìjíríà, ẹ sọ fún mi, ìbò wo ló wọlé pẹ̀lú òtítọ́ yàtọ̀ sí ìbò MKO Abiola? Lẹ́yìn náà, ìbò talẹ́ni tó wọlé Nàìjíríà? Ẹ wá sọ wípé Nàìjíríà fẹ́ dáa. Nàìjíríà yóò dáa. Bàbá, ó kù díẹ̀ káàtó, bọ̀tẹ̀ mímọ̀ yìí pé yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn.
Ó dà bẹ́ẹ̀. Ó máa lẹ́yìn.
Èlé
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe sà.
ẹgbẹ́ ni ẹ ṣe ó dàbọ̀.
Ẹ ṣeun sà.
Tó ṣé a máa lọ ká fi ìyókù ṣabala kejì.
Ẹ tá bá tiẹ̀ rí pé kankan tó máa kásẹ̀ torí àwọn yẹn. Ẹ màmá ìyá ẹ̀mí wọ́n ti pè pè pè, wọn àráyè wọlé.
Ìyá mi wọn ráyè wọlé.
Àti gbé pé wọn á ní pé kí wọ́n wà lórí ìlà ìpọ́n ti fẹ́ parí.
Ok, ìyá lọ́jà ńkọ́?
Bẹ́ẹ̀ ni. Ìyálọ́jà ìpè pọ̀ tó wọlé, ṣùgbọ́n ti ìyá ẹ̀mí mo rí pé ìyá ẹ̀mí wọlé ní kánmọ́ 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 kaba.
Ọ̀yà, ẹ jẹ́ kí ọ̀rẹ́ pé ìyá ẹ ló mà.
Ẹ káàsán sà.
Ẹ káàsán mọ́mi wa.
Ẹ káàsán sà o, ẹ kúṣẹ́ sà.
Ẹ káàsán mọ́mí wa.
Ìyá àdúrà mi.
Yes ma.
Yes sà.
Ìyá àdúrà QH Radio.
Ìyá àdúrà QH Radio.
Mo kí Àlájì sà o, mo kí ayé bọ̀bọ̀.
Ẹ ṣeun ma, àríṣe ọwọ́ yín ma, àrọ́wọ́ yín ma.
Ẹ ǹlẹ́ sà. Mo kí ọ Jídé Banks.
Ẹ ṣeun ma.
Mo kí gbogbo yín nínú stúdíò, ẹ ǹlẹ́ sà.
Yes ma.
Ogun ayé ò ní borí yín o.
Àmín àmín.
Èmi kàn mọ̀ pé nǹkan kan lọ́lọ́run ò lè fi fún ènìyàn náà ní ẹ̀san. Ẹ̀san. Ọlọ́run kì í gbàgbé ẹ̀san. Àdúrà lèmi kàn máa gba, ọ̀rọ̀ tèmi ò pọ̀. Ṣùgbọ́n gbogbo àwa tá a wà nínú ìrìn àjò yìí, mo gbàdúrà lórúkọ Jésù, a ò ní firú ẹ̀san fún gbogbo wa.
Àmín.
Ọlọ́run á wá dúró ti bàbá Mohbad torí iṣẹ́ ọkàn bàbá yẹn mo kàn máa ń wò ní gbogbo
Àgbàkọ́.
A máa lọ wò ìyá lọ́jà.
ìgbà ni. Ọlọ́run á dúró tì wọ́n.
Àmín àmín àmín.
Prime Boy náà, Ọlọ́run á dúró tì gbogbo àwọn tó wá ìrìn àjò torí orílẹ̀-èdè Nàìjíríà, ọwọ́ Ọlọ́run ló wà.
Àmín. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n nǹkan tá a kàn máa máa sọ ní pé gbogbo ìrìn àjò irú tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni mọ́ lórúkọ Jésù.
Àmín àmín. Àmín mà àmín mà.
Gbogbo ayé ò wá nítorí gbogbo àwa tá à ń wá ìrìn àjò tọ́ lórílẹ̀-èdè torí òtítọ́ ti sọnù, ṣùgbọ́n kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Àmín àmín.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tọ́lọ́run ò dẹ̀ lè mú kò tí ì gbà.
Bẹ́ẹ̀ni.
Bó pẹ́ ó lè pẹ́, ṣùgbọ́n Ọlọ́run á gba ẹ̀san.
Àmín.
Ẹ̀san yẹn kò kú fún ènìyàn rárá. Á gbà á, á gba ẹ̀san.
Àmín àmín.
Àdúrà lèmi kàn fi ran bàbá yẹn lọ́wọ́ kó má sùn kó má rẹ̀ ẹ́
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni.
lórúkọ Jésù, kò dẹ̀ ní sùn. Gbogbo ẹ̀yin náà tó jẹ́ pé ẹ fi tí ń sílẹ̀ tẹ́ ń gbọ́ tẹni ẹlẹ́ni, kò ní sùn yín, kò ní rọ̀ yín.
Àmín.
Àmì o, ẹ ṣeun
Àmín mà, ẹ ṣé mà.
Wọn ò ní gbòkú ọmọ ta ẹ mọ́lé lórúkọ Jésù.
mà.
Àmín o àmín.
Gbogbo àwọn tó wà nínú ìrìn àjò QH Radio yìí tó ń ṣe pé káwọn sáàrí ìdájọ́ òdodo lórúkọ Jésù, àwọn náà ò ní gbarú ẹ̀ lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni. Àmì o, àmì o, ẹ ṣeun mọ́mi wa.
Àmín mà.
Ẹ ṣe mà.
Ó dàbọ̀ sà.
Ẹ ṣeun mà, yes ma.
Ẹ sà.
Ẹ ṣeun o, ìyá àdúà. Ìyá àdúà QH Radio. Ọ̀yà ẹ tẹ̀rẹ̀ di ẹ tètè tẹ̀rẹ̀ di.
Ẹ sà, ó dàbọ̀.
Ẹ ló, ẹ káàbọ̀ sórí ètò.
Ọlọ́run ti gbọ́, Ọlọ́run ti gbà ó.
Ẹ káàbọ̀, ẹ kúrọ̀ lẹ́ka.
Ẹ káàbọ̀ ìyá àdúrà gẹ́gẹ́ ẹ kálẹ́ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, ìyá àdúrà, Ọlọ́run ti gbàdúrà yín o, ó ti gbàdúrà wa, gbogbo tẹ́ ẹ sọ Ọlọ́run ti
Àmì.
Àmín àmín.
gbọ́, ó dẹ̀ ti gbà á.
Àmì. Àmì.
Ẹ inú mi kọ́kọ́ dùn lákọ̀ọ́kọ́ pé agbóhùn Prime Boy láyọ̀ àtàlàáfíà, nǹkan kan ò tiẹ̀ mí ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Lágbára lọ, nǹkan ò ní ṣẹ̀mí ẹ̀, nǹkan ò ní ṣẹ̀mí ẹ̀.
Àmín àmín. Àmín.
Ẹ gbogbo kàkà kí nǹkan ṣẹ̀mí ẹ̀, ẹ̀mí olódì ẹ̀, ẹ̀mí olódì ẹ̀ ní nǹkan máa ṣe.
Àmín àmín.
Gbogbo olódì, gbogbo anti justice for Mohbad, ẹ̀mí wọn nìkan máa ṣe. Gbogbo àwa táwọn wá dájọ́ òdodo, Ọlọ́run á dáàbò bẹ̀mí wa, nǹkan ò ní ṣe wa.
Àmín àmín. Àmín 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 àmín.
Inú mi dùn bí mo ṣe gbọ́ tó láti àná bẹ́ẹ̀ ṣe kúrò lórí program. Ó ní mo ti ń wá gbogbo bí confirmation Prime Boy yẹn bọ̀. Nígbà tí mo rí confirmation yẹn, mo gbọ́ tí Prime Boy sọ fẹ́ ni ẹ pé ẹ̀gbọ́n ta lélẹ́yìí, ta lélẹ́yìí, àìwọ́n ta lélẹ́yìí, ó ní lọ́ọ́ ṣàtúnṣe gbogbo nǹkan tó mo wò pé ẹ wo Nàìjíríà.
Ṣé gbogbo èèyàn àti mọ̀ ń sìn? Ṣé gbogbo ẹ̀yin ò tí mọ̀ páwọn kan ló dúró sínú òkùnkùn tó ń ta fà sínú mọ́lẹ̀?
Tó ń ta fà sínú ìmọ́lẹ̀, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, inú mi kàn dùn ṣáá pé mo agbóhùn Prime Boy láyọ̀ àtàláfíà torí mi ò tiẹ̀ mọ program tẹ́ ń ṣe lọ́wọ́ bọ̀, mo rí ayé kò tọ́ tó ń sọ̀rọ̀ ni mo ṣe join
Bẹ́ẹ̀ ni, a ti gbóhùn
Ẹ
program
Ó tiẹ̀ dáa
ti
ẹ ṣe pè mí mọ́
torí
ń já sórí ètò gan.
bí kan.
ètò tiẹ̀ tí ètò ti fẹ́ parí, àmọ́ àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ pé Balógun
Ẹ
Balógun QH Radio, bẹ́ẹ̀ ni.
Balógun gbẹ́nu sí.
Balógun ni, Balógun ni, bẹ́ẹ̀ ni, àdúrà wa gbà.
À á pàdé lábala kejì.
Àmì Ọlọ́run, àmì,
À á pàdé lábala kejì.
Inshallah, inshallah,
Ẹ ṣeun
àmì, àmì.
èmi náà ti wà, mo wà available báyìí.
o, ẹ ṣeun Balógun o,
Ẹ jẹ́ ètò mọ́ lọlé.
Ó yá.
Balógun, ẹ ṣé o, ẹ ṣé o.
Mọ́tò mo fẹ́ lọlé.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ yá wo ìyá àdúrà,
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
ìyá lọ́jà.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Yẹ àbí
Àràgbá yàmúyàmú
àwọn ṣe ti fi ẹ̀sìn tẹ́lẹ̀.
Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o. Ètò tí ó láfijọ́ tí ó láfiwé. Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Ok, ó dàbí pé bóyá wọ́n ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á pàdé lábala kejì ńgbà yẹn.
Lábala kejì ètò,
Tó ayé gbẹ̀ngbẹ̀ já máa lọlé.
ká máa gba pábí lọ́lẹ́, ká máa kí gbogbo àwa tí a jọ ṣe ètò eléyìí pé pátápátá gbogbo yẹn la kí pé ẹ ṣé o.
Ká lọ máa fi yẹn prepare fún abala kejì. Ó dà.
Ká dẹ̀ máa gba pábí, ká máa kí gbogbo ẹ̀yin tí ẹ pè wọlé, àtẹ̀yin tí ẹ àráyè wọlé, ẹ̀yin tí ẹ ń gbọ́ wa lórí afẹ́fẹ́, àtẹ̀yin tí ẹ máa wò wá pátápátá la kí pé ẹ ṣé. Látàpá bí là ń kí wa pé ojú òní tí wọ́n orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tó gbé wọ́n sí àyè bòbò àtàpá bí là mọ̀ kí wa pé ire o, ire kàbìtì.
Àmín. Tó ẹ ṣe gan ni gbogbo ẹ̀yin tẹ́jú lólùfẹ́, á pàdé láìpẹ́ torí pé abala kejì yẹn à ní pẹ́ dé o. Ẹ fún wa ní 40 to 45 minutes kó tó di ìgbà yẹn.
Pàápàá ni. Bẹ́ẹ̀ni,
Ẹ jẹ́ kí a máa fi orin tá a bá ti fún yín, ẹ máa fi ṣàràrìn dín.
bẹ́ẹ̀ni o.
Ẹ ṣe gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat olùkọ́ mi.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.